Là ń retí ìbò bàbá àbò jókànù.
Jókà bò ní.
Bọ́ ọ bá ń ṣe òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́, tọ́jà yìí pé òṣèlú ti gbogbogbò ní tí èsì gbọ́yọ̀ fẹ́ dìbò ẹ̀yìn House of Assembly o, tí
House of Assembly.
Ìbò tí wọ́n kà gbẹ̀yìn.
oníwọ́ọ̀dù òun wọ́ọ̀dù 6 o, tí èso ń wọ́ọ̀dù 6 o, tó bá ti ní í ṣe pẹ̀lú pé ìbò gómìnà
South West.
South West ó wà lára ó wà lára àbòtọ́ gbọ́dọ̀
Òun ni wọ́n kà láti o.
Òǹgó léètì dé.
mójútó. Ní máa lé wọ́n máa gbé pamọ́ ni.
Yóò léètì dé.
Ìbò Òkè Ògùn ní ẹjọ́ máa lò, òun náà léètì.
Yóò léètì dé.
Ògbómọ̀ṣọ́, Òkè Ògùn, wọ́n léètì, wọ́n máa sọ̀rọ̀ àwọn lọ́wọ́ pé ẹ̀jẹ̀ wọn ó gbé ẹ̀ náà, wọ́n máa rèé blọ́ọ̀kì yẹn tó fẹ́ gbé ti South West ẹ̀ náà, wọ́n máa lo tàjí yẹn pé kí wọ́n
Òṣèlú wọ́n máa ń kẹ́ bẹ́ẹ̀ lẹ́ni.
Mọ́tọ̀ o.
Ọkọ ẹni tí ń ṣe.
Mọ́dé bẹ́ẹ̀ o.
Mọ́tọ̀ o.
Òṣèlú ọkọ ẹni tí ń ṣe.
Mọ́dé bẹ́ẹ̀ o.
Òṣèlú, òṣèlú.
Mọ́dé bẹ́ẹ̀ o.
Ibẹ̀ ló ti gbọ́ ẹni bàbá rẹ̀ jẹ́ ń gbèsè.
Tó tí bàbá rẹ̀ kọ̀ tó lóun ò sanwó, tó tún tí bàbá rẹ̀ tì mọ́lé.
Tó tún tì mọ́lé.
Tó wá bẹ bàbá rẹ̀ pé ẹ lọ fi ẹni dẹ́ tì mọ́lé lẹ́jọ́ bàbá rẹ̀ sọ kọjá lóun ò ní gbọ́.
Tó lóun ò ní gbọ́.
Èrè ló wàá jẹ nísìn.
Ẹni bàbá rẹ̀ tì mọ́lé, ẹni ọmọ rẹ̀ ló wà ní olórí OSIEC báyìí
Ẹ báyìí o. Torí pé ní tí bàbá rẹ̀ nígbà wọn fi ẹni tí bàbá rẹ̀ tì mọ́lé lẹ̀, kò ìjósù 3 lọ tí bàbá rẹ̀.
Tí bàbá rẹ̀ kú, torí pé wọ́n ní ìyàtọ̀ jẹ níbi ó tì mọ́ lọ́pàá ní ìsìn ọmọ rẹ̀.
Olófìyà jẹ́. Ọmọ rẹ̀ ń wá ní INEC chairman.
Àìní èèyàn ọba fìdí jálẹ̀ lèèyàn ọba fìdí jálẹ̀ ńgbà wọn bá pàtàn bú.
Wọ́n pàtó.
Wọ́n á ní ọmọ ilé ibo ló pera rẹ̀ Ẹ ọmọ Ìbàdàn ni.
Ẹ̀rọ rẹ̀ ná.
Níbo ń Ìbàdàn? Ẹ wá díẹ̀.
Ẹ kí èso kọ rẹ ni.
Ọba lè kọ ọmọ ilé koko bílì ní mẹ́ni.
Kókó bílì ní Ìbàdàn.
Nìbàdàn.
Níbo ló kó wọn?
Níbo ló kó wọn?
Wọ́n kọ́ béèrè pé bó ló kó wọn.
Wọ́n lọ kó pàgbọ́n ni.
Pàgbọ́n.
Ibi tí ọkùnrin tó kọ mẹ́ta mẹ́ta àjọsí ti wá nù.
Ẹ̀rà.
Ẹ wá díẹ̀, ṣé èso ń bà bẹ́ẹ̀?
Kò lè jẹ́ bàbá
Ẹ ọkùnrin náà sọmọ Ìbàdàn ìbọn ti ààrẹ ní.
Ọmọ gbọ́ kèé ṣerú wọn láì jẹ́.
Wọ́n tulẹ̀ fún bẹ́ẹ̀ ni. Ebá àgbábíàká wọn tulẹ̀ fún ọ.
Wọ́n tulẹ̀ fún wọn ní.
Nígbà wọn tulẹ̀ fún ọtọ́. Nígbà tí ó yẹ pé ọdún kan tí bàbá rẹ̀ ó lò lẹ́hùn tí ó kó wọn ògbè fẹ́ lómi, ó lè bàbá rẹ̀ wá jà gbòòrò bàbá.
Ẹran tí wọ́n di ọmọ ẹran lé lórí
Lórí níjọ́ ní.
Ṣé bàbá rẹ̀ ni?
Bàbá rẹ̀ ní. Bàbá rẹ̀ ní.
Lẹ́yìn pé kì í sọmọ Ìbàdàn. Bàbá ẹ̀ tún ti jalè.
Irú eléyìí kò gbọ́dọ̀ darí wa. Eléyìí ọ̀dàǹpò kọ̀dàǹpò.
Òṣèlú.
Torí wà tí bàbá rẹ̀ wù lòun náà mọ̀ wù. Bàbá fi débẹ̀.
Òṣèlú wọ́n ròòpù rẹ débi pé ó sì bọ́ sórí ẹ̀rọ ayélujára, ó sì máa kà.
Ó kò fẹ́ tó bẹ́ẹ̀.
A sọ sórí.
Ọmọ wa kà ọ, you go explain tire.
Wọ́n tún mọ̀ sọ pé you go explain.
Ẹ tire, wọ́n tún wá máa fi ọ́rẹ́ rè pé
Lẹ́kà ẹ bá wí fún ọ.
Wọ́n á ní nínú jókà 10 tá a ní àṣẹ̀ṣẹ̀ lókè ibi ẹ̀ yóò ti fìdí já lẹ́nu mẹ́sàn-án tó kù ìṣe mọ́.
Ìkan. Ẹ ṣàjẹmọ́ orílẹ̀ wa láyọ̀ àtàlàfíà.
Ẹ jẹ́ máa lọ fún tàárọ̀ yìí. Èsì àbájáde Ronaldo Messi, draw ló kú sí, draw ló kú sí, ọ̀mì ló kú sí, ọ̀mì ló kú sí lórí Facebook, lórí TikTok, gbogbo ẹ̀ ọ̀mì ló kú sí.
Tọ́ba tún ti rí bá ẹlòmíì ò tún ti lọ tún.
Ẹ wọ́n ń sá káàkiri, wọ́n ń lọ, wọ́n ń lọ, wọ́n ń bọ̀, wọ́n ń lọ, wọ́n ń bọ̀ ni. Draw ló kú sí o. Ẹ ṣeun o tẹ́ ẹ gbé wa débẹ̀ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín. Aago 10 kù ìṣẹ́jú 15 mọ̀ ń padà bọ̀. Àyíkòtò ti káṣẹ̀ *347*1004*2# ni o. Ẹnìkan jẹ 50,000, 100,000, 150 àti ₦200,000 láàárọ̀ yìí. Títí ìgbà yẹn, títí láyọ̀ Akínṣọlá di controversial wàhálà yìí náà ni.
Kò gbọ́dọ̀ mọ̀ sí bẹ́ẹ̀.
Ó sì
Abẹ̀rẹ̀ ọdún eégún lánàá.
Ọdún eégún.
Ọdún eégún bẹ̀rẹ̀ lánàá.
Ó bẹ̀rẹ̀. Ṣé wo mọ òsì Ìbàdàn ni?
Kò gbọ́dọ̀ mọ̀ sí bẹ́ẹ̀.
Features ń bẹ lọ́wọ́ àyálà.
Ojú eégún bẹ́ẹ̀ mọ̀ pọ́ títí tí ọ̀sẹ̀ 2 tí ẹ parí àyálà ò lè sílé torí yóò mọ̀ lùlù lẹ́yìn.
Báyà Ìbàdàn ọba mọ̀ pé Ìbàdàn ṣe égún, Yóò ṣe wà ní ọmọ lùlù kiri.
Alulu ẹ bẹ́ẹ̀ ni.
Dákun wájú ibi tí ọ̀lẹ́ eléwé bá wà fáwa náà káwa náà lè máa jẹ ọ̀lẹ.
Àtàkàrà. Àkàrà eégún téèyàn bá rí ẹ̀kọ́ bí ẹsẹ̀ máa dùn rè.
Lọ́sàkà ọ̀làlẹ́gùn mi ò bòde.
Eégún títí o, eégún títí o, eégún títí o.
Akí gbogbo ọlọ́jẹ̀.
Ọjọ́ àlárúbà ẹ̀jẹ̀ àjọmọ́ lọ́dọ̀ Báńgbóṣe.
Ọ̀tàn wọn ní
Àní features ń bẹ lọ́wọ́ rẹ̀.
Ó ń ka features fún
Ṣé ilé yín ilé wa gbóṣe ni?
Ní Ilé aláwùjẹ.
Ẹ lára wùjẹ ilé yìí.
Ṣé wọn ó dín ká? Ṣé wọn ó dín ká?
Wọ́n dín ká o.
Èyí tẹ́mi wà fún.
Ẹ ti débẹ̀ ó kọ̀la látọ̀la.
Ṣé èèyàn lè dé lọ́kọ̀ọ́lá?
Èèyàn lè dé o.
Kódà a jẹ́ pé gbogbo agboolé bá ń gbóṣe ẹ ti gbàlejò.
Ẹ kú múra o, à wọlé kanlẹ̀. Ẹ jẹ́ máa lọ títí láyà Akínsọ́lá controversial newscaster eégún títí òun àti eégún sínà wọ́n gbé yín débẹ̀ láàárọ̀ yìí. Ẹ kú kalẹ̀.
Lagelu FM 96.7. Lágelú òkè gàjòkè.
Ẹ̀dọ̀ kí ìròyìn Yorùbá káàkiri màtútù dé.
Ẹ̀dọ̀ kí ìròyìn.
Ronaldo, Ronaldo.
Ronaldo àpọ̀tì ọ̀nà àwọn àti Ronaldo àpọ̀tì ọ̀nà ọ̀nà ó yá kàrò.
Oh my Nínú bílíọ̀nù Ronaldo.
Ronaldo ni.
Tó akínyín káàbọ̀ sórí ẹ̀dọ̀ kí ìròyìn bá a ṣe fọwọ́ Ronaldo àti Messi wọlé. Olúwaṣínà Aláyọ̀ Ògo Èdè ọ̀fọ̀mọ́ àlè sọ́fà lórúkọ tèmi ń jẹ́ o.
Títílayọ̀ Akínṣọlá lórúkọ tèmi.
Ó yẹ ẹja bẹ̀rẹ̀ sí ṣe láwẹ́láwẹ́ ọ̀kan ọ̀jọ̀ kan àwọn ìròyìn tí ń bẹ ní gbangba àta àwọn ìwé ìròyìn tí ń bẹ lọ́wọ́ wa láàárọ̀ yìí o. Lójú ìwé kẹfà The Guardian títí wọ́n ní nígbà tí owó ọkọ̀ tó ń sọ fáwọn aráàlú pé mọ́tọ́ mi látara bó ṣe jòwèrè tó sá lọ òkè lálá tó sì di wípé owó ilé náà tún pé kínni ẹ ẹ̀ tí ì rí nǹkan kan, ẹrù ìnira tó náà òun tún ti dìílẹ̀ fẹ́yìn ọmọ Nàìjíríà apá yín ọ̀ka. Wọ́n nígbà ọmọ Nàìjíríà sì tọ́ àwọn méjèèjì wò, wọ́n rí wípé ó nira lóòótọ́ sí ló wúwo rinrinrin bí ó ṣe rin o.
Ó lágbára.
Àwọn èèyàn bá yà bẹ̀rẹ̀ sí dọ́gbọ́n, wọ́n ní inú ọkọ̀ ẹnọkọ̀ ni o, inú àwọn ọkọ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sùn Wọ́n rà gbé aṣọ wọn, wọ́n hàǹgì ẹsẹ̀ yín ọkọ̀ báyìí.
Ó mà ṣe o. Ó mà ṣe o.
Wọ́n ń sùn sínú ọkọ̀. Àwọn kan ò fi ọ́fíìsì wọn lẹ̀ mọ́, ọ́fíìsì wọn wọ́n ń sùn tí wọ́n ti ń jí tí wọ́n sì ń pààrọ̀ aṣọ. Àwọn èèyàn ń sunú ṣọ́ọ̀bù tí ò ní wíńdò nítorí bó ṣe jẹ́ wípé gbogbo nǹkan ò gbẹnu sókè.
Ó mà ṣe o. Tó!
Kọ́gbà wá àròyìn ọ̀hún o.
Nínú ìwé ìròyìn Daily Post lèmi ó ti kọ́kọ́ mú àkòrí jáde ńbẹ̀ tí ṣe ṣe lálàyé wípé gómìnà tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ dìbò yàn padà nípínlẹ̀ Èkìtì, Abíọ́dún Oyèbánjí, ó ti dúpẹ́ púpọ̀ o lọ́wọ́ àwọn ọmọ Èkìtì, àwọn Èkìtì kété, wípé wọ́n jẹ́ kí àlàáfíà jọba lásìkò ètò ìdìbò gómìnà tó wáyé nípínlẹ̀ náà. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ẹ gbọ́ láàárọ̀ yìí.
Lójú ìwé kẹfà The Guardian, iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti ọ̀kan lára àwọn aṣojúṣòfin ńlẹ̀ yìí wọ́n ti kọ̀ láti tẹ́wọ́ gba ìpè kan eléyìí tí àwọn èèyàn ń gbé kiri pé kí ààrẹ Bọ́lá Tinubu ó kọ̀wé fipò ẹ̀ lẹ̀ nítorí ipò tí ètò ọrọ̀ ajé àti ètò ààbò ilẹ̀ Nàìjíríà wà. Wọ́n pé àhàhà ẹ̀ṣẹ̀ nù yín ní gbọ́lágúnkẹ̀, kí ló dé tẹ̀ ń pè fún ìkọ̀wé fipò sílẹ̀ ààrẹ ilẹ̀ yìí?
Tó àkòrí kejì tún rèé o, ṣínẹ̀ ṣínẹ̀ ìwọ́kọ̀ yìí ọ̀rọ̀ mọ̀ bọ̀rọ̀ bọ̀ eegun alárẹ̀ o.
Ẹ o. Ẹ o.
A bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀jẹ̀wọ̀ lórí tó lágbára ńlẹ̀ yìí. Wọ́n ní èmi ò fi ohun tó ń jẹ́ ọ̀rọ̀ òṣèlú hàn Mákindé. Ta ló sọ bẹ́ẹ̀? Èmi kẹ̀. Gómìnà tẹ́lẹ̀ fún ìpínlẹ̀ Èkìtì Ayọ̀délé Fáyọ̀ṣe ló ṣàlàyé ọ̀rọ̀ ń jáde o. Irú kí ni Fáyọ̀ṣe gbé kalẹ̀? Kí ni Fáyọ̀ṣe fẹ́ sọ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́? Ha! Eléyìí ò wá ga jù. Nínú ìròyìn lẹ́ẹ̀ ti gbọ́ bí gbogbo rẹ̀ pẹ́pẹ́ rẹ̀. Kí ni Fáyọ̀ṣe sọ? Ẹ̀yin kọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ẹ̀ mọ̀ ọ́ gbọ́.
Ìròyìn míì ó tún ṣe lálàyé o Bí èsì sílẹ̀ tó kàún, wọ́n pé ọ̀kan lára àwọn mọ́gàjí ilẹ̀ Ìbàdàn ó fèsì pé sẹ́ẹ̀rí Ayọ̀délé Fáyọ̀ṣe bó ṣe fẹ́ wọ́ Olúbàdàn wọnú òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà àti ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, kódà tó torí pé Fáyọ̀ṣe ó ti fẹ́ di ẹni tí ó jẹ́ pé irọ́ bátakun lókù tó fẹ́ máa gbé kiri, tó fẹ́ máa túta káàkiri báyìí o, ń gbò bá rò tó ọ̀rọ̀ ńlẹ̀, inú irọ́ pu ní ó jókòó sí tí ó pé ibẹ̀ gangan lọ̀nà wà, kí gbogbo ayé ó kíyèsí o, ẹ mọ́ sì tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, ó lọ̀rọ̀ tí ń jáde.
Tó lórí ọ̀rọ̀ bí wọ́n ti ṣe kó àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn lọ nú igbó níjọba ìbílẹ̀ Oríire, iléeṣẹ́ ọlọ́pàá lẹ́wà Nàìjíríà ti ṣàlàyé sókè o, pàápàá jùlọ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, wípé láìpẹ́ láì jìnnà wọ́n gba àwọn ọmọ ọ̀hún jáde padà àti àwọn olùkọ́ wọn táyì náà lóore ọ̀fẹ́ àti fojú rí wọn, nígbà tí wọ́n kéde rẹ̀ pé kò dín ní àwọn òṣìṣẹ́ ọlọ́pàá bíi 40,000 tí iléeṣẹ́ ọlọ́pàá lẹ́wà Nàìjíríà tó tún ti gbà sẹ́nu iṣẹ́ o. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ láàárọ̀ yìí náà lẹ́tùn gbọ́.
Ilé ẹjọ́ ju ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn nì tó tún jẹ́ olùdíje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú AAC Sowore, wọ́n jù ú sínú àhámọ́ ọgbà ẹ̀wọ̀n o, nítorí pé ó tẹ àṣẹ tó tẹ̀lé òmìnira tó ti kọ́kọ́ gbà nílé ẹjọ́ tẹ́lẹ̀, ó tẹ̀ lójúmọ́lẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀ nílé ẹjọ́ pé kò sí ntọ́jọ́ o, ò ní tilé wa mọ́ jẹ́jọ́ mọ́, ẹ sọ Sowore sí gbàgà títí di ìgbà tí ẹjọ́ ọ̀hún tí ó tún fi padà di èyí táwọn tún ṣí aṣọ lójú ẹ̀ padà. Wọ́n sàsọ Ọmọyẹlé Sowore sínú àhámọ́ ní ọgbà ẹ̀wọ̀n báyìí.
Mo rí lánàá ní fọ́nrán àwòrán tó jáde, àwọn DSS ṣiṣẹ́, wọ́n kó ìbọn, wọ́n bẹ̀rẹ̀ tó bẹ̀ẹ̀ dógún tí ìbọn wà lọ́wọ́ wọn, ìbọn ṣàgàlà báyìí. Ah, nílé ẹjọ́ tí ìbọn ṣàgàlà wà ní ọwọ́ wọn báyìí, tí ìbọn tó gùn báyìí tí ń bẹ lọ́wọ́ àwọn DSS tí wọ́n wá lánàá, tí gbogbo wọn báyìí tí wọ́n da aṣọ bojú. Ah, DSS máa ń ṣe iṣẹ́ gan-an ni.
Kákí wọn.
Ẹ̀yin kọ́ yìí, akínyìn, ẹ̀kú iṣẹ́ takuntakun o. Tó lórí ọ̀rọ̀ oríire náà ni o, wọ́n ní àwọn tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn wọ́n bọ́ọ̀lù Ìbàdàn lánàá o, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní pa aláriwo pé àní ẹ fi àwọn akẹ́kọ̀ọ́ tẹ́ ẹ kó wọn lẹ̀ àti àwọn olùkọ́ wọn. Ẹ̀yìn ká yìí, ìwé ìròyìn Nigerian Tribune ló tún sọ síta, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ẹ̀ tún gbọ́ ní sísẹ̀ntẹ̀lé.
Olùṣọ́ àgùntàn Ọ̀rìṣẹ́jàfọ̀ ó sọ̀rọ̀, ó pé ààrẹ Bọ́lá Tinubu òun náà ní òó tẹ́tí kọ́ gbọ́, ìbá dáa, ìbá sàn kó o mọ̀ wulẹ̀ jáde wípé o fẹ́ lọ láti du ipò ààrẹ lẹ́ẹ̀kejì, sinmi o. Ààrẹ wa Bọ́lá Tinubu ní Òrìṣẹ́jàfọ̀ ló sọ fún ààrẹ o.
Tó nípínlẹ̀ Èkó, ẹja lọ bẹ̀ ní tààràtà pẹ̀lú ìròyìn tó tún jáde láti inú ìwé ìròyìn Daily Post o. Wọ́n ní ilé ìgbìmọ̀ asòfin ti ìpínlẹ̀ Èkó òun náà ni wọ́n ti kéde Barrister Adẹ́nìkẹ́ Ọ̀ṣínáwọ̀ gẹ́gẹ́ bí akọ̀wé ilé fúnlẹ̀ ìgbìmọ̀ asòfin. Kí ló ṣẹlẹ̀ tí ìgbésẹ̀ fẹ́ tó fi wáyé? Nínú ìròyìn tá a pè lẹ́dọ̀kì lẹ́tùn ti gbé gbọ́ fún tàárọ̀ yìí.
Ìròyìn míì tún rèé, ojú ìwé 29 òun ló kalẹ̀ sí nínú ìwé ìròyìn The Guardian. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà òun ló mọ̀ ti pé àwọn tí wọ́n jẹ́ iléeṣẹ́ tí ń pèsè sìmẹ́ǹtì kọ́lé, ó ti pè wọ́n níjà o, tó sì sọ fún wọn wípé nírú àsìkò yìí, ẹ dín iye tẹ̀ ń ta àwọn sẹ́mẹ́ǹtì kọ́lé ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ kó rọ aráàlú lọ́rùn láti máa rà á. Ibi tẹ́ ń gbé lọ yìí ó ti fẹ́ gàgàrà jù.
Tó ẹ jẹ́ tún lọ tààràtà, ó di inú ìwé ìròyìn Daily Post o, pẹ̀lú bí iléeṣẹ́ ọmọ ológun lẹ́wà Nàìjíríà bá ṣe ń pè pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ààbò tó kù lórílẹ̀‐èdè wa Nàìjíríà pé kínní yìí kì í ṣe iṣẹ́ ọmọ ológun nìkan, ẹ jẹ́ jìjọ fọwọ́sowọ́pọ̀ lábẹ́lé lójú ọ̀nà àti gbógun ti àwọn ohun tó jọ mọ́ ètò ààbò tó tí ò fẹsẹ̀ múlẹ̀ láwùjọ wa o. Ta ló sọ̀rọ̀ lórúkọ ọmọ iléeṣẹ́ ọmọ ológun lẹ́wà Nàìjíríà nínú ẹ̀dọ̀kí ìròyìn fún tàárọ̀ ìṣẹ̀ lẹ́tọ̀ọ́ ti gbé gbọ́.
Ìròyìn míì tún rèé o títí.
Mò ń gbọ́, etí mi ò dì.
Lójú ìwé 29 The Guardian, wọ́n ní ẹlẹ́rìí kan ó ti rèé sọ níwájú ilé ẹjọ́ o wípé lóòótọ́ ni wípé El-Rufai, gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀, ó lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yìn láti tọwọ́ bọ ojú òpó ìpè eléyìí tó jẹ́ ti ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ ilẹ̀ yìí lórí ọ̀rọ̀ ètò ààbò NSA Nuhu Ribadu. Wọ́n lọ tọwọ́ bọ̀ o, ó sì ń rọra ń fi etí kọ́ gbogbo nǹkan Tí wọ́n ń sọ lójú òpó ìpè eléyìí tó jẹ́ ti Nuhu Ribadu, wọ́n ní ẹni ọ̀hún pé gbogbo ẹ̀rí rèé máa jẹ́ mi sọ lọ́wọ́ òun.
Àfi sùúrù ṣá. Ibà rìnrìn ọ̀nàmọ̀ ti kéde rẹ̀ wípé ní tìbútòrò orílẹ̀-èdè wa Nàìjíríà, níbi tá a ti rí àwọn ìpínlẹ̀ 23 ló ti fi ọwọ́ ba àwọn èèyàn eléyìí tó lọ bí 210, 210, tí wọ́n ti láǹfààní àti rí tó sì ti ṣekú pa wọ́n. Ẹ ṣọ́ra yín lórí ibi tí nǹkan gbẹ́rẹ́ dúró yìí. Ẹ jẹ́ kí àyíká àti agbègbè wa kó wà ní ìmọ́tótó o, pàápàá jùlọ lásìkò tó jò rọ̀ yìí tí wọ́n ń dalẹ̀ sójú àgbàrá tó jẹ́ pé àfi sùúrù ṣá, oríṣiríṣi nǹkan wọ́n ń pọ́n léwé náà ń pọ́nú ọ̀rá. Májò gba wájú ta rẹ kọjá kó wá fílẹ̀ kẹ́ ẹ mọ̀ wòran béèyàn bá kọjá tó bá tẹ ọ̀rá mọ́lẹ̀ pò.
Tọ́ ọ̀rọ̀ tún jáde látẹnu ẹni tó jẹ́ alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, SDP, Sadiq Abubakar Gombe. Ó ṣe àlàyé ìdí tí àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà, INEC, tó fi gbà wípé òun gangan ni ojúlówó alága fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún lápapọ̀ nílẹ̀ yìí. Ó sì rọ gbogbo ọmọ ẹgbẹ́ pé tọ̀ òun ni kẹ́ ẹ ṣiṣẹ́ fún nímúrasílẹ̀ ètò ìdìbò àpapọ̀ tọdún 2027.
Ẹ jẹ́ agbára pa ká lọ sókè lọ́hùn-ún láti lọ bá DJ Spider ká lọ rèé wojú rẹ̀. Ó ní ojú òun kò powder sí láàárọ̀ tòní. Ó lóun tún ń wá owó. Ìwọ nìkan ní ẹ jẹ́ àlọ́ jàre.
Aláwọ̀ èèyàn ń sunú mọ́tò torí owó.
Ẹ ẹ sọ owó tówó ló yẹ kó mọ wá àbí kó wá ní tí ó ilé ní 2 million, 1.5, 1.7, 1.7. Níbo là ń lọ? Gbàwá Elédùà yóò ṣẹlẹ̀ gan tá a láǹfààní àti gbọ́ gbogbo rẹ̀ bó ti ṣe ń lọ nínú ìròyìn fún ti àárọ̀ tòní.
Lagelu FM 96.7.
Káàsà béèyàn lówó lọ́rọ̀ bí kónkó yokoto bala àfẹ́ ọ̀bá sí kọ̀ dáa. Àbí sọ́wọ́ dáa ni àìrórun sùn ara títa sáàgùn sáàgùn. Kéèyàn ọmọ ìdàgbà púpọ̀ kó máa rìn kọ̀gẹ́kọ̀gẹ́. Kéèyàn ọmọ lè gbápá àtẹsẹ̀. Kí wọ́n máa gbèyàn ségá. Kórè ọmọ àwòye. Kí nǹkan máa rìn nínú ara. Ọgbẹ́ inú ìfúnpá gíga. Ìsétọ̀ kátàlẹ́sẹ̀ ọmọ kan yàn gógó. Kí bàtà ó sèṣì bọ́ lẹ́sẹ̀ yàn kọ́ mọ́ mọ̀ kó ti bọ́. Kéèyàn ọmọ àrùn máa gbẹ. Ọ̀pọ̀ ló ti lóríṣiríṣi oògùn. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ náà Báyọ̀, ọ̀nà àbáyọ ti wà báyìí o. Kàn sí iléeṣẹ́ tónítóní aba health care. Kòkòrò inú ẹ̀jẹ̀, ọ̀rá inú ẹ̀jẹ̀, pajápajá àyà jíjá jẹ̀díjẹ̀dí, àìlèmí dáadáa, ìdákọ́lẹ̀, kọ́mọkùnrin ọmọ lè ṣe déédéé. Ara ọmọ gbẹ̀pẹ̀pẹ̀pẹ̀ arọmọléegun. Ìgbésẹ̀ kọ́mọ́nkíá ni pàtàkì. Kátàtẹ̀ gbégbésẹ̀ ní kíákíá. Kẹ̀dá ó wà lábarapá ní gbádùn ayé. Ọ̀sẹ́ni tí ń bẹ láyé tí oní ti ń daláàmú. Ẹ̀rọ ìgbàlódé ń bẹ fáyé o láti mọ bí àrùn sápamọ́ sí. Kàn sí tónítóní aba health care. Ẹgbẹ́ ilé baba Lam Adésínà, gómìnà pínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ ní Fẹ́lẹ́lẹ̀ ńbàdàn. Ẹ̀ka iléeṣẹ́ Mojoyinlọ́lá Complex, Ìwó Road, Ìbàdàn. Telephone 08033715988, 08033715988. Ẹ̀ ń tọ́jú ara ẹ̀ ńlọ́mọ tónítóní.
Èmi ọmọ yín náà ni o, Jọ̀lí Jàní. Mo wà níta báyìí láti lè mọ bí àwọn èèyàn ṣe ṣèdámọ̀ Maggi chicken flavour sí. Ó yá, ẹ sípẹ́ẹ̀lì celery.
SELARRIE, salary.
Ah, bọ̀dá mi, ẹ sì fẹ́ sọ sípẹ́ẹ̀lì náà di salary. Ó yá, lópin ìgbìyànjú, ẹ sípẹ́ẹ̀lì turmeric.
Turmeric, turmeric.
Ẹ káre, pálí ohun ìsebẹ̀ Maggi chicken flavour kan fún yín.
Ohun ìsebẹ̀ Maggi chicken flavour pẹ̀lú èròjà àlùbọ́sà, sẹ́lẹ̀rì àti ataalẹ̀ pupa, olùyípadà ayọ̀.
Ọdún òní dùn ká mọ̀rọ̀ mo bì lórí àtẹ. 10th edition ti Agric Business and Marketing Networking látọwọ́ ECOWAS Aviana yóò tún wáyé lọ́dún yìí. Gbọ̀ngàn àpérò International Conference Center, ICC, tí ọgbà Fásitì Ìbàdàn yóò tún kún fọ́fọ́ tí ó máa bẹ̀rẹ̀ láago 10 àárọ̀. Date 23rd to 25th June 2026. Àǹfààní ńlá rèé fẹ̀yìn àgbẹ̀ lẹ́ka gbogbo bíi ẹ̀ka nǹkan ọ̀sìn àti nǹkan abìyẹ́, ẹran jíjẹ àti ìṣelọ́jọ̀, aquaculture and fisheries, agrofood and nutrition, grain tech, tó fi mọ́ equipment and machineries, ẹ̀ka irinṣẹ́. ECOWAS Aviana ló tó bẹ́ẹ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Westnia Agric Summit, PAN, AFAN, ECOWAS Farmers àti Faison. Ìpàtẹ ọjà ti Aviana Expo 2026 yóò fún ọlọ́pọ̀lọpọ̀ àǹfààní bíi networking, àǹfààní ètò owó, àkàìmọye àwọn àǹfààní míì. Fún ààyè ìpàtẹ ọjà, ìpolówó àti ṣíṣe onígbọ̀wọ́, ẹ pè 08034292471 tàbí 08071980143. ECOWAS Aviana 2026. Ha! Èmi ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Mo kí gbogbo etí tó ń gbọ́ mi jákèjádò ibi tí atẹ́gùn yìí ń fẹ́ dé. Mo sọ pé lórúkọ Jésù Olúwa, ayé yìí ò ní bàjẹ́.
Orúkọ èmi tí ẹ̀ ń gbọ́ ní wòlíì Emmanuel Kẹ́hìndé Àkàndé, bàbá kìkì ọ̀rọ̀ kan láti Christ Healer of the People Global Ministry, ìyẹn Christ People Church, eléyìí tó wà ní Fatusi Academy Olómi nílùú Ìbàdàn. Olùfẹ́, mo fi tìfẹ́tìfẹ́ pè ọ́ sí kìkì ọ̀rọ̀ kan ti kọ́ta yìí àti 90 days. Wọ́n máa ń pàdé lẹ́ẹ̀kan, oh my God, lọ́dún. Olùfẹ́, jẹ́ àjọ pàdé ní Christ Healer headquarter fún kìkì ọ̀rọ̀ kan àti 90 days ti kọ́ta yìí. Níbo? Ní Christ Healer headquarter tó wà ní Fatusi. Ó àkórí ẹ̀, Ọlọ́run aláàánú ni. Jẹ́ àjọ pàdé ní ìsọ̀rù Friday yẹn, Friday ọ̀sẹ̀ yìí. Láti ibikíbi, wọkọ̀ tó ń lọ sí Academy Olómi, bọ́ọ̀lẹ̀ ní abẹ́ bíríìjì Academy, sọ pé ó ń lọ Fatusi ní chọ́ọ̀chì bàbá kìkì ọ̀rọ̀ kan. Ó lè fẹ́ pè mí 08033195425. Olúwa ní kí n sọ fún ọ pé wàá rí àánú gbà lórúkọ Jésù. Àmín.
Lagelu FM 96.7.
Ẹ̀dọ̀kí ìròyìn.
Ẹ jẹ́ kí yín káàbọ̀ padà.
Ayọ̀.
Ẹ̀dọ̀ kí ìròyìn wá gbéra tó báyìí ní pápápá, kò ṣeé dúró wò, ẹṣin white ni.
Ó gbéra.
Gbéra o. Gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí ló mọ̀ ti dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì fún àtìlẹ́yìn tó gbọngbọ́n eléyìí tó wàyàmì tí wọ́n ṣe fún òun o lásìkò ètò ìdìbò tó gbóhùn wọlé lẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí gómìnà, ìyẹn ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Èkìtì lógúnjọ́ oṣù kẹfà ọdún 2026 tá a wà yìí, ètò ìdìbò gómìnà náà ni. Gómìnà Oyèbánjí òun náà ló mọ̀ọ́mọ̀ ṣe lálàyé pé gbogbo Èkìtì kété, òun dúpẹ́ lọ́wọ́ yín o fún àtìlẹ́yìn tí ẹ kọ́kọ́ fóun láàrin ọdún 4 tóun fi ṣe ìṣèjọba nípínlẹ̀ ọ̀hún, tóun sì tún wá wọlé ní sáà kejì ní gbogbo ìjọba ìbílẹ̀ 16 tí ń bẹ ní tìbútòrò ìpínlẹ̀ Èkìtì. Ọ̀rọ̀ ọ̀hún jáde láti ọ̀dọ̀ olùdámọ̀ràn pàtàkì fún un lórí ètò ìròyìn yẹn, ọ̀gbẹ́ni Yínká Oyèbọ̀dé, ìyẹn ládùn Èkìtì lọ́jọ́ ajé Monde lánàá. Nígbà tó ń ṣe lálàyé tẹ̀sí ọ̀wọ́jú, ó ní gómìnà ó dúpẹ́ fún gbogbo àtìlẹ́yìn àwọn èèyàn ìpínlẹ̀ Èkìtì torí pé ìyàlẹ́nu gbáà ló jẹ́ fún òun wípé wọ́n tún lè ṣùgbà òun láti lè di gómìnà lẹ́ẹ̀kan sí i. Lẹ́yìn náà ló ṣe lálàyé tẹ̀ sí ọwọ́ iwájú wípé kó wo ètò ìdìbò tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé tó kọjá lọ yìí nípínlẹ̀ Èkìtì. Ó ní ó lọ ní pẹ̀lẹ́kùtù pẹ̀lú bí àwọn èèyàn ṣe túyáyá túyàyà jáde, tá a bá fi wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ń ṣẹlẹ̀ bọ̀ láti bí oṣù 3 sẹ́yìn ní ìpínlẹ̀ Èkìtì, láìmọ̀ yìí pé gbágbáágbá náà ni àwọn èèyàn sì dúró lẹ́yìn òun. Ó kí gbogbo àwọn adarí, ó kí gbogbo àwọn àgbààgbà, ó kí gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú tó kù tí wọ́n rò ó papọ̀ pé à Bíọ́dún Oyèbánjí ló yẹ kí àwọn dìbò fún. Ó lóun dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. Lẹ́yìn náà ni gómìnà Oyèbánjí ló wá ké sí olùdíje lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP àti olùdíje lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú African Democratic Party ADC, Dókítà Wọlé Olóyèdé àti Ambassador Dáre Bèjìdé, wípé ẹ jẹ́ àjọ ṣe, kìí ṣe tóun lè dá ṣe ètò ìṣàkóso nípínlẹ̀ Èkìtì, kìí ṣe tẹnìkan ṣoṣo, ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀ ká lè jọ ṣe kó lè bá a dára, kí ìpínlẹ̀ Èkìtì kó lè ní ìtẹ̀síwájú. Lẹ́yìn náà ló tún dúpẹ́ o lọ́wọ́ àjọ olómìnira elétò ìdìbò lẹ́wà Nàìjíríà bí wọ́n ṣe ṣe iṣẹ́ wọn pẹ̀lú ìwà àkóyawọ́ tó ń ti ọmọlúàbí àti àwọn òṣìṣẹ́ wọn eléyìí tí wọ́n ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bó ṣe tó àti bó ṣe yẹ. Lẹ́yìn náà ló dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Tinubu fún ìlànà tí wọ́n gbé kalẹ̀ pẹ̀lú àtúnṣe sí òfin tó rọ̀ mọ́ ètò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, eléyìí tí wọ́n sì ti buwọ́ lù ú tó sì ní í ṣe pẹ̀lú bí ètò ìdìbò ṣe mọ́ ọ lọ ní àwọn ìpínlẹ̀ àti lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní gbogbo ọmọ Èkìtì pátápátá wọ́n ṣe dáadáa lásìkò ètò ìdìbò Àbámẹ́ta Sátidé tó kọjá lọ yìí.
Lójú ìwé kẹfà The Guardian, ìròyìn èyí ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó ṣe é lálàyé ò wípé owó ọkọ̀ táráàlú tí wọ́n fi ń ṣe ìgbòkègbodò wọn tó gbẹnu òkè tó ń ti owó ilé sísan fáwọn èèyàn tí wọ́n ń ya ilé gbé, wọ́n ní ó ti sọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà di ẹni tí ń gbé nínú àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ àti àwọn ọ́fíìsì tó mọ́ ibùsọ̀ ìtajà. Kódà ìròyìn ọ̀hún ṣe é lálàyé o wípé àwọn èèyàn àbí ká pé àwọn ìdílé tí ó lé ní 50,000, 50,000, ní ẹ pé wọ́n ti di aláìnílé lórí báyìí, tó jẹ́ pé ibi oorun bá ká wọn mọ́ ibẹ̀ ni wọ́n ń sùn. Bákan náà ni ẹ pé iye tí wọ́n ń gbé ilé lẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní ìlọ́po mẹ́ta, 300%, òun ló lọ báyìí o láàrin ọdún 2.
Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ṣe wá ń tẹ̀ ẹ́ síwájú, ó ṣe lálàyé o wípé pẹ̀lú bó ṣe jẹ́ pé ọ̀wọ́n gógó nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti ń lọ sí ìwọ̀n bíi ìdá 16 nínú ọgọ́rùn-ún, 16%. Ó ní àwọn nǹkan tí ọ̀wọ́n gógó ọ̀hún sì fọwọ́ bà, òun náà ni oúnjẹ tí aráyé ń jẹ. Ó ní bẹ́ẹ̀ òun náà ni ilé kíkọ́. Ó ní ó tún ṣe àkóbá fún ìgbòkègbodò àwọn èèyàn. Wọ́n ní eléyìí ló ti sọ ọ̀pọ̀lọpọ̀ mọ̀lẹ́bí sínú ìnira alágbára kó tó di wípé wọ́n tiẹ̀ lè gbé ìgbáyé gbádùn bí tiẹ̀ ṣe ń wù kó máa ronta mọ́ o. Bẹ́ẹ̀ ó ní ṣe lálàyé pé ọgbọ́n táwọn èèyàn wá ń da lásìkò yìí ó ní fífi ibi tí wọ́n ń gbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó rọrùn mùkẹ́mùkẹ́ sílẹ̀ kí wọ́n ó sì lọ rèé máa gbé ní àwọn àyíká tí ò dùn ún rí àti ibi tó jẹ́ wípé kò sí ìgbáyégbádùn kankan níbẹ̀ nítorí bí owó ìgbáyégbádùn ọ̀hún bó ṣe gbẹnu sókè. Wọ́n sọ ọ́ di mímọ̀ wípé gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ìwádìí lórí àwọn nǹkan tó wọ́n gógógógó eléyìí tó jẹ́ pé ọ̀wọ́n gógó ọ̀hún gangan ó fi ọwọ́ bà wọ́n ní lára ẹ̀ ó ní àwọn ilé ìgbafẹ́, restaurant, eléyìí tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní wọ́n máa ń lọ ọbẹ̀ lọ́ọ̀rì ṣe fàájì tẹ́lẹ̀, tó sì jẹ́ wípé àwọn èèyàn á máa dọ́gbọ́n tiẹ̀ wò pé ó dáa, ẹ̀jẹ̀ mi náà sunrun rọrùn ní yàrá kan ní ilé ìtura. Wọ́n ní àwọn apá abẹ́hùn eléyìí náà ti gbẹnu òkè o, wọ́n lọ pàkún tó wà ńlẹ̀ yìí. Bẹ́ẹ̀ òun náà sì ni ìgbòkègbodò ọkọ̀ láàrin àárín ìlú, wọ́n ní eléyìí náà ọ wà ń bẹ̀ o. Owó ilé sísan ń kọ́, wọ́n ní owó omi, owó iná, afẹ́fẹ́ gáàsì eléyìí tí a fi ń dáná, wọ́n léléyìí náà gbẹ̀yìn. Pabambarì ẹ̀ ó ní epo bẹntiró èyí tí ń rọ̀ sínú ọkọ̀ àti àwọn tata gànràn, wọ́n láwọn eléyìí náà wọ́n tún gbẹnu sókè. Wọ́n ní ipa tí àwọn kìíní yìí wá ti là lára aráàlú, ipa onítìta ríro ni o, pàápàá lórí àwọn èèyàn tí wọ́n jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́, tí wọ́n jọ̀dọ̀, tí wọ́n ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, àwọn òṣìṣẹ́ ọba tí wọ́n ń bẹ lẹ́nu iṣẹ́ ọba àti àwọn tí wọ́n jẹ́ oníṣẹ́ ọwọ́, àwọn olókoòwò. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn lásìkò yìí kálukú ibi tó yẹ kí ó ti máa fara kínra pẹ̀lú àwọn mọ̀lẹ́bí ẹ̀, wọ́n ní ṣe ni kó wá ń pè wò ìgbà ọba rọrùn láàmú pàdé o, bóyá ó di ọjọ́ Àìkú Sunday tí wọ́n tó wá rí ẹ̀yin ọmọ àtọkọ ńgbà bá ríra ń jọ náà á tún máa pín bá a bá ṣe fẹ́ ṣe á tún múra ọ̀sẹ̀ míì tí ń lọ. Wọ́n ní kó wá, wọ́n rìnrìn àjò ni o láàárín ìlú kan náà tí ọkọ àtaya ò lè jọsùn papọ̀ mọ́, iṣẹ́ ti yà wọ́n nípa nítorí owó ọkọ̀, owó ilé àti àwọn nǹkan míì. Wọ́n ní òǹkàlùkù lọ rèé wá apá abi tí ó dàbí pé yóò rọrùn díẹ̀ fún un láti máa gbé ni o. Wọ́n ní kọ́dà ẹlòmíì ọkọ̀ láti sùn nínú yàrá kan pẹ̀lú èèyàn bíi 16 míì lójúnà àti sáàrí pé owó tóun ń ná ó ń dínkù ni o. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún bóyá ṣe lálàyé, wọ́n ní owó oṣù òṣìṣẹ́ tó sì kéré jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà tíjọba buwọ́lù lọ́dún 2024 olójẹ́ ẹlẹ́gbẹ̀rún lọ́nà 70 náírà, 70,000 naira. Wọ́n ní lóòótọ́ nígbà tí wọ́n kọ́ ṣe ó jẹ́ kára dẹ àwọn èèyàn díẹ̀. Wọ́n ní ṣùgbọ́n báyìí o, ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ ló tún ti ń ké múrora wípé kínní yìí ó nira o, torí wípé owó yìí ò tó ṣe nǹkan kan, kò tó gbọ́ bùkátà nínú àwọn nǹkan tó ṣe kókó ṣe kókó bíi ìrìn àjò àtàwọn láàárín ìlú lọ sí ẹnu iṣẹ́, owó ilé, aṣọ wíwọ̀, oúnjẹ, sísanwó ilé ẹ̀kọ́ àwọn ọmọ àbí ètò ìlera. Wọ́n pé eléyìí ọ̀ní agbára. Kódà àkọsílẹ̀ ibi tí wọ́n pé òṣì àti ìṣẹ́ ó bá àwọn èèyàn múlẹ̀ dódódódé lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ti Báńkì Àgbáyé èyí tí wọ́n fi léde ní wọ́n ló sọ ọ́ di mímọ̀ wípé iye àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n ti bọ́ sínú jìgbójìgbó ìṣẹ́ ńlẹ̀ yìí ó ní ó ti ń lọ bí ìdá 66, 56% tó wà tẹ́lẹ̀ ní 2023 tó sì ti gbéra sókè tó di ìdá 63, 63% nínú oṣù kẹwàá ọdún 2025, èyí tó túmọ̀ sí pé ó kéré tán àwọn èèyàn bíi 140 mílíọ̀nù, 140 million people, ní wọ́n pé wọ́n ti rì sínú ìra ìṣẹ́ àti òṣì nílẹ̀ Nàìjíríà.
Àfi sùúrù o, kí Ọlọ́run ọba kó bá wa dá sí i.
Àmín.
Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà fún ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀délé Fáyọ̀ṣe, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ sókè wípé ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan ni wọ́n wá bẹ̀rẹ̀ lọ́wọ́ Fáyọ̀ṣe pé kílẹ̀ tó fẹ́ kárí lẹ́yìn gbogbo tá a ti rí bọ̀. Ó lè ṣeun bẹ́ẹ̀ lábìrin oníṣẹ́ àrí gómìnà Ṣèyí Mákindé kò mọ tí wọ́n pè ní òṣèlú rárá bíi tí ìwù kó mọ.
Òun wà fi hàn wọ́n ní nínú òṣèlú tí gómìnà Ṣèyí Mákindé ti wà láti jó ní ọ̀nà ṣe bó níròyìn rẹ̀ yín, àwa tá à ń wò yìí, ọ̀rọ̀ òṣèlú yé wa gan, a sì mọ ibi tí a fẹ́ dojú rẹ̀ kọ́ o. Nígbà tó ń láǹfààní láti máa dáhùn ìbéèrè oníròyìn lórí móhùnmáwòrán, òun ló láǹfààní àti yọjú ọ̀rọ̀ yìí síta o. Mákindé ní, ó ní Fáyọ̀ṣe ní ṣé ẹ rí Mákindé tẹ̀ ń wò wọ́n ní àwọn rí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó lóun mọ̀ ó ní ṣé ẹ rí ó ti ta ilẹ̀ òòṣà o. Wọ́n ní níbo ni wọ́n gbé ilẹ̀ òòṣà sí tó fi di pé Mákindé lọ rèé ta ilẹ̀ òòṣà? Bóníròyìn ṣe béèrè lọ́wọ́ rẹ̀ nu ló wá ní pé èkó lè yẹ́yìn, ẹ̀yin ò lè mọ̀ ọ́. Ṣé ẹ wá rí àwọn òòṣà eléyìí tí wọ́n ní ilẹ̀ tí gómìnà Ṣèyí Mákindé lọ rèé tà mú? Fáyọ̀ṣe ní wọ́n ti wá fi ẹjọ́ sun àwọn, àwọn sì ti ṣe tán láti lọ rèé gbalẹ̀ wọn padà lọ́wọ́ bó Ṣèyí Mákindé. Lóníròyìn bá ní pé kí la ló lè tó bá yìí o. Oníṣẹ́ rí o, bóun ṣe jẹ́ olóṣèlú yìí, àgbà ọ̀jẹ̀ nínú olóṣèlú sì lòun, bẹ́yìn ò bá ẹnikẹ́ni tí ò bá ṣe tán láti bu ọ̀wọ̀ fóun kó gbàgbé ẹ̀ bó ti ṣe ń lọ, torí pé gbogbo tí bẹ ní ọwọ́ tòun, gbogbo ẹ̀ tó ń bẹ ní kàwọ́ òun lòun ó sà láti rí i pé àwọn tí wọ́n jẹ́ ọ̀tá Ṣèyí Mákindé, òun ó darapọ̀ mọ́ wọn láti ṣe àtìlẹ́yìn tó gbọgbọ́ fún wọn lójú ọ̀nà àti rí i pé àní ọdún 2027 yẹsẹ̀ kò ní ṣeé ṣe fún gómìnà Ṣèyí Mákindé. Àwọn èèyàn ní pé ọ̀rọ̀ yóò wá pọ̀ jù. Wọ́n ní kí ló tún dé, kí ni gómìnà Ṣèyí Mákindé ṣe fún yín tí ọ̀rọ̀ yìí fi wá pọ̀ tó tó báyìí? Ó ní kò tí ì ṣe yún tán. Ó ní ẹ̀ tó wá gbọ́, ṣé ẹ rí ìlànà àgbékalẹ̀ ẹgbẹ́ òṣèlú PDP fún ẹkùn ìdìbò gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà? Ó ní gómìnà Ṣèyí Mákindé ló bàjẹ́. Àwọn oníròyìn ní kí ló dé tí gómìnà, kí lẹ̀ ń wò, kí lẹ̀ ń wò tí gómìnà Ṣèyí Mákindé fi ba gbogbo rẹ̀ jẹ́? Ó ní nǹkan tí àwọn ṣe sọ ní pé ẹ wò ó, ipò tí ẹgbẹ́ òṣèlú PDP wà lónìí, gómìnà Ṣèyí Mákindé ló bàjẹ́, ló dàrú. Òun wá ti ṣe tán o gẹ́gẹ́ bí gómìnà tẹ́lẹ̀ fún ìpínlẹ̀ Èkìtì yẹn Ayọ̀délé Fáyọ̀ṣe, ẹ̀rọ ló sì fọwọ́ sọ, òun ò fi ọwọ́ ṣe egun o, àwọn ó gba gbogbo rẹ̀ padà níbi tí wù kó mọ́ o lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé o. Oníṣẹ́ rí i, gbogbo ọ̀nà náà ni òun ó sì sàn án láti rí i pé nǹkan pẹmẹ nínú ètò ìṣèlú táwọn ó fi hàn gómìnà Ṣèyí Mákindé. Ọ̀rọ̀ òun gan pọ̀, kì í ṣe gbogbo rẹ̀ lèèyàn gbọ́dọ̀ sọ Yorùbá, torí èèbó ni Fáyọ̀ṣe ló sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá wá ní pé kò sọ ní Yorùbá, àwọn kìnìún ó gùn gan ni, ó sì ní igi inú. Béèyàn bá lọ kí igi bojú rẹ̀, a jẹ́ pé nǹkan ṣe òun tọ̀ nù. Bẹ́ẹ̀ bá wá fẹ́ kà sí inú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa Nàìjíríà tó jáde fún tòní, ọ̀rọ̀ òun kún bẹ́ẹ̀, ẹ̀yin náà mú síkún ẹ̀ka, torí pé ẹnu tó ìlú rẹ̀ kọ́ ni wọ́n ti wọ́n pé ìyá baálẹ̀ ní ìyá baálẹ̀ lálùbáríkà.
Tó èsì ọ̀rọ̀ sí eléètò ọ̀kan rèé, mọ́gàjí kan nílẹ̀ Ìbàdàn, mọ́gàjí Akínṣọlá ti ilé Akínṣọlá ń bàdàn, mọ́gàjí Ọládọjà, wọ́n mọ̀ sọ̀rọ̀, wọ́n ṣe àpèjúwe ọ̀rọ̀ tí ń jáde látẹnu gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ Ayọ̀délé Fáyọ̀ṣe, èyí tó ń sọ ọ́ lòdì sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé, gẹ́gẹ́ bí ìgbà tó jẹ́ wípé òpùrọ́ eléyìí tó jẹ́ wípé ẹnìkan ò lè rí wò láéláé, bí wọ́n gbé relé ìwòsàn, bí wọ́n kó àwọn àáfàá, bí wọ́n kó àwọn bàbá nídìí ìṣẹ̀ṣe àti ìyá nídìí ìṣẹ̀ṣe jọ, kódà kí igba wòlíì ò dúró kí wọ́n pé wọ́n fẹ́ wẹ̀ gómìnà tẹ́lẹ̀ rí ọ̀hún ní àwẹ̀mọ́ kúò lọ́wọ́ irọ́ pípa lórí ntọ́mọ̀ wípé òótọ́ gedegbe òun ló wà ń bẹ̀. Wọ́n ní kò lè bọ́ ń bẹ̀ o bí tí wù kó mọ̀. Ọ̀làdọ̀jà ó ní ó sọ ọ́ di mímọ̀ pokọ̀ òun lóminú lórí bí gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ rí ọ̀hún Ayọ̀délé Fáyọ̀ṣe bó ṣe ń bu ẹnu àtẹ́ lu gómìnà Ṣèyí Mákindé, pẹ̀lú bí ó ṣe jẹ́ wípé òun gangan ti jẹ àǹfààní ọ̀pọ̀lọpọ̀ àtìlẹ́yìn àti ìṣerere tó ń ti ọwọ́ rẹ̀ eléyìí tí gómìnà Ṣèyí Mákindé tó ti nà sí látẹ̀yìn wá rí. Bẹ́ẹ̀ òun ló ń fèsì lórí ọ̀rọ̀ kan eléyìí tí wọ́n ní Fáyọ̀ṣe ó sọ nígbà tó ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan níbi tí ẹni tó jẹ́ olórí ẹbí ọ̀hún nílẹ̀ Ìbàdàn tó ti sọ di mímọ̀ pé ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ ò wípé gómìnà tẹ́lẹ̀ rí náà, ẹni tí ó jẹ́ pé gbogbo ìgbà òní máa ń fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí ọmọ tí wọ́n bí nílẹ̀ Ìbàdàn tí sì máa sọ pé òun nífẹ̀ẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé náà, ó ti wá di ẹni tó jẹ́ wípé gbogbo ìgbà báyìí ni ó máa ṣe ìkọlù alágbára látòrí ahọ́n rẹ̀ sí àwọn èèkàn tí wọ́n jẹ́ ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn, pé Ìbàdàn ò sì ní gbà bẹ́ẹ̀ kí wọ́n máa wá wòran. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ilé ètò sọ, oníṣẹ́ bí gómìnà Ṣèyí Mákindé ló jẹ́ pé ọgbà tó ti dé orí ipò ló ti bẹ̀rẹ̀ sí ṣe iṣẹ́ àyípadà alágbára nílùú Ìbàdàn, pàápàá nípasẹ̀ àwọn onírúurú iṣẹ́ ìdàgbàsókè èyí tí ń ṣe àti àwọn ètò eléyìí tí ó fi mú ìlú ọ̀hún tó sọ di ti ìgbàlódé láàrin àwọn ẹgbẹ́ káàkiri àgbáyé. Ó ní irú ọ̀rọ̀ Eléyìí tí Fáyọ̀ṣe tó wá ń sọ tí fi ń bu ẹnu àtẹ́lù yìí, ó ní ohun tí ń sọ yìí ni ò jẹ́ kó yé wa, torí pé bá a bá gbé nífẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú irú èèyàn tí gómìnà Ṣèyí Mákindé jẹ́, ó ní gbogbo ayé lórí wípé ohun tí Fáyọ̀ṣe ń sọ̀hún irọ́ lọ́pọ̀ ń bẹ. Wọ́n ní ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe tó sọ pé òun jẹ́ ọmọ Ìbàdàn, wípé òun sì nífẹ̀ẹ́ Ìbàdàn, wọ́n ní ṣùgbọ́n ìbànújẹ́ ni màá jẹ́ fún èèyàn wípé ibi tí wọ́n ti bí ni èèyàn wá mọ̀ọ́mọ̀ ó kọ̀yìn sí, kò tiẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀ dérú ìpele tí Fáyọ̀ṣe tó gbé ọ̀rọ̀ dé yìí tó fi wá ń kọ́ lu ẹni tó jẹ́ wípé ògo ilẹ̀ Ìbàdàn ni, tí sì ń ṣe iṣẹ́ ìyípadà alágbára ní ìlú Ìbàdàn. Kódà ó tẹ̀síwájú wípé kí Fáyọ̀ṣe kó yá sọ́ra rẹ̀, nítorí pé kó rí wípé òun ò wọ́ Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Ládọjà, wọ inú ọ̀rọ̀ òṣèlú àbí fíàgàn fíàgàn òṣèlú tí wọ́n bá ń fà láàrin ara wọn o, pẹ̀lú bóyá sọ di mímọ̀ pé orí adé ọ̀hún bàbá ló jẹ́ fún gbogbo èèyàn láì ná ní irú ẹgbẹ́ òṣèlú tó wù kí wọ́n wà o. Ó ní òun fẹ́ tètè fi ewé ọmọ Máyọ̀délé Fáyọ̀ṣe létí o pé kó dákun o, ipò Olúbàdàn lẹ̀ Ìbàdàn, kó mọ̀ fi ọ̀rọ̀ òṣèlú sọ di ìbàjẹ́ bí tí wù kó mọ̀. Ó ní bàbá ní kábíyèsí jẹ́ o fún gbogbo àwọn èèyàn pátá tí wọ́n ń ṣe òṣèlú nílẹ̀ yìí o. Ó ní àwọn ò sì ní gbà kí ẹnikẹ́ni kó wá nawọ́ bàjẹ́ sí orí adé ti ilẹ̀ Ìbàdàn ọ̀hún. Ó pé kò sì tún jẹ́ ìtẹ́wọ́gbà látọ̀dọ̀ tàwọn o kí ẹnìkankan tó jẹ́ wípé kò tiẹ̀ bọ̀wọ̀ fún àwọn tí wọ́n jẹ́ àwùjọ orí adé ní ìpínlẹ̀ tiẹ̀ kó wá dé kó wá pé òun fẹ́ ti ọwọ́ ìbàjẹ́ bọ àgbékalẹ̀ àwọn ládéládé àti lóyèlóyè ní ilẹ̀ Ìbàdàn rárá o. Mọ́gàjì Ọládọjà kò ṣàìwá rọ gbogbo àwọn èèyàn tó ń ṣe òṣèlú níbikíbi pé kí wọ́n rí o pé gbogbo ohun tí wọ́n bá ń ṣe nínú òṣèlú, wọn ò máa nawọ́ ìbàjẹ́ láti bẹ̀ sí àwọn orí adé àbí kí wọ́n máa ta epo sí aṣọ àlà tí ń bẹ lọ́rùn àwọn baba ńlá baba wa ọ̀hún o. Ó pé àwọn èèyàn Ìbàdàn títí láé ni wọ́n rí o wípé wọ́n ń dáàbò bo aṣọ iyì àti ẹ̀yẹ tí ń bẹ lọ́rùn Olúbàdàn lẹ̀ Ìbàdàn.
Tó Àràbà olú ìṣẹ̀ṣe ilẹ̀ Ìbàdàn, Àràbà Ifálẹ́rẹ̀ Ọ̀dẹ́gbèmí Ọ̀dẹ́gbọ́lá kejì, òun náà ni wọ́n mọ̀ tí kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ọlọ́lá jùlọ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, àti gbogbo èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìlú Ìbàdàn lápapọ̀ fún ayẹyẹ ọdún eégún eléyìí tí í ṣe tìlú Ìbàdàn tó gbéra sọ tó bẹ̀rẹ̀ o. Wọ́n ṣe lálàyé wípé ọdún eégún ńlẹ̀ Ìbàdàn ó mú ìbùkún, àlàáfíà, àṣeyọrí tó ń ti oríire bá àwọn èèyàn ìlú Ìbàdàn ni. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi ọwọ́ sí eyín Àràbà Ìfálẹ́rẹ̀ Ọ̀dẹ́gbèmí Ọ̀dẹ́gbọ́lá kejì tó sì tẹ ikọ̀ oníròyìn lọ́wọ́ níbẹ̀ náà ni wọ́n ti ń kí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Kábíyèsí Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà Arùsà kínní, tí wọ́n sì ń gbà á ládùúrà wípé kí Ọlọ́run ọba kó túbọ̀ fún kábíyèsí ní ẹ̀mí gígùn tó ń ti àlàáfíà ara, ọgbọ́n, ìmọ̀ àti òye láti lè gorí ìtẹ́ àwọn baba ńlá wọn pẹ́pẹ́pẹ́pẹ́ dáadáa sí i. Wọ́n sì gbà á ládùúrà fún gbogbo ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn lọ́kùnrin àti lóbìnrin wípé ẹ̀mí gbogbo wọn tó láǹfààní àti fojú kan ọdún eégún ti ọdún 2026 yìí, wọ́n tún rí ọ̀pọ̀lọpọ̀ ọdún bẹ́ẹ̀ lókè èpẹ̀. Àràbà Ìfálẹ́rẹ̀ Ọ̀dẹ́gbèmí Ọ̀dẹ́gbọ́lá kejì òun náà ni wọ́n tún kí gbogbo àwọn ọlọ́jẹ̀ pátápátá nílùú Ìbàdàn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀, àwọn oníṣẹ̀ṣe, àwọn mùsùlùmí, àwọn ọmọlẹ́yìn Kristi wípé ọdún eégún ó ń ṣàfihàn ìṣẹ̀ṣe àti àṣà ilẹ̀ bàbá wa o àti ìgbàgbọ́ tí àwọn ní nínú rẹ̀. Lẹ́yìn èyí ni wọ́n wá ń lo agogo ìkìlọ̀ eyín Àràbà Ifálẹ́rẹ̀ Ọ̀dẹ́gbèmí Ọ̀dẹ́gbọ́lá kejì. Wọ́n ní ṣé ẹ rí àwọn tí ẹ̀ ń jáde gẹ́gẹ́ bí eléégún, bí eégún ṣe bẹ̀rẹ̀ yìí, ẹ mọ̀ kó ìkókùkù dání o. Àwọn tó bá lè ṣe àfihàn ìdàlúrú, ẹ mọ̀ jẹ́ wọn bá ní ọwọ́ yín. Ẹ mọ̀ mú àwọn ohun ìjà alágbára dání o tí àwọn èèyàn fi máa sáré kiri pé ọdún eégún ti dé, wọ́n tún ti bẹ̀rẹ̀ làásìgbò. Wọ́n ní kí wọ́n má ṣe o. Wọ́n ní kí kálukú wọn kí wọ́n ó ṣọ́ra wọn, káwọn onílù náà kọ́ sì mọ́ lùlù ọ̀tẹ̀ débi tí wọ́n mọ̀ pé ò lè ṣe bí bàbá rẹ̀ ṣe ń ṣe, torí ó wà wú ju iṣẹ́ apá kálukú lọ, torí pé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá òun náà ni ọdún egúngún jẹ́. Ó sì ń pè fún ìṣọ̀kan tòun ti àlàáfíà, kí kálukú kó ṣọ́ra wọn o, kó má bà dúkìá tàbí ẹ̀mí kálukú kó má lọ sí ti ará ìlú, kí kálukú máa ṣe ọdún eégún rẹ̀ ní pẹ̀lẹ́kùtù. Ẹjọ́ Ẹ yọ̀, ẹ jẹun, ẹ lùlù, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé ọdún eégún ó ti dé o. Bákan náà ni wọ́n wá tún ṣe lálàyé, má gbé eégún rẹ lọ ṣọ́ọ̀ṣì o, má gbé eégún lọ mọ́ṣáláṣí o, má lọ rèé kan lẹ̀kún mọ́ṣáláṣí pé ìmáàmù dà, mo ti gbé eégún dé, kò sí ń tọ́jọ́ o, má ṣe bẹ́ẹ̀ o, má lọ rèé kan lẹ̀kún ṣọ́ọ̀ṣì pẹ̀lú ẹ̀kú lọ́rùn wípé ha pásítọ̀ bídà wòlíì dà ẹ̀ẹ́rì fíìmù lẹ́nì. Wọ́n ní àràbà ní ẹ̀mọ́dàn wò ó. Ìkìlọ̀ ń wá fáwọn eléégún, bẹ́ẹ̀ ló tún lọ sọ́dọ̀ àwọn ẹlẹ́sìn mùsùlùmí àti Kìrìsìtẹ́nì yí pé ẹ má mú àwọn eléégún bínú o. Nígbà ìbàdí tí wọ́n ń lọ tẹ́wà dúró wájú ṣọ́ọ̀ṣì àbí iwájú mọ́ṣáláṣí tẹ́pẹ́ ẹ wọ̀ náà ni, ẹ wọ̀ náà ni, ìwọ ló dáná. Wọ́n ní kò sí ní tó jọ lásìkò kí kálukú sí ẹ̀sìn tiẹ̀ pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ń tẹ́ ẹ nígbàgbọ́ nú rẹ̀ lẹ́ ń ṣeun, ń táwọn náà sì nígbàgbọ́ nú wọn ni wọ́n ń ṣe o. Ẹ̀sìn ò sì fàjà, kí kálukú ṣe ohun tó bá tọ́ tó sì yẹ o. Má pe ẹnì kankan lórúkọ tí ò jẹ́ tí wọ́n ò fi bínú o. Àràbà Ìfálẹ́rì Ọ̀ọ́dẹ́gbèmí Ọ̀ọ́dẹ́gbọ́lá kejì wọ́n wá ṣe é lálàyé wípé ọdún eégún tọdún yìí, àlàáfíà tó ń ti ìbàlẹ̀ ọkàn ni ó mú wá fún ẹnì kọ̀ọ̀kan wa o ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n sì ní bá a ṣe ń ṣe ọdún eégún lọ́wọ́ yìí, Ọlọ́run ó fún wa ní àyè láti rí ti ọdún eégún míì pẹ̀lú ayọ̀ àti àlàáfíà o. Wọ́n ní ọdún eégún yìí yóò di ayọ̀, ìfọ̀kànbalẹ̀, oríire, ìlọsíwájú fún ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n sì ní kí gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé eégún kí kálukú náà ṣọ́ra wọn. Ìyún wọn ní ẹni bá tẹ̀lé eégún kó ṣọ́ra rẹ̀ gidi o lásìkò tá a wà. Mọ́ lọ já báàgì oníbáàgì gbà, mọ́ já fóònù onífóònù gbà, mọ́ lọ rèé mọ́ kan ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù kẹ́ ẹ̀ mọ́ jábẹ̀. Wọ́n ní wọn ò fọwọ́ sí pínpín bíi tí wù kó mọ́. Àràbà olú ìṣẹ̀ṣe ilẹ̀ Ìbàdàn yín, Àràbà Ifálérè Ọ̀dẹ́gbèmí Ọ̀dẹ́gbọlá kejì, ẹni ọwọ́ àwọn agbófinró bá tẹ̀ ọlọ́nu.
Lagelu FM 96.7.
Ọ̀rẹ́, àfàìmọ̀ kó má já wọn àmì tí mò ń róye ẹ̀. Nínú àgọ́ ara mi yìí ni ó hàn mí lè mọ̀. Kára ó máa ta mí bíi pé mo fomi atapara. Ara ń já mi jẹ. Nǹkan ó máa rìn tàbí bù mí jẹ káàkiri ara. Ara ó máa yún mi. Bàbá ń bari ẹ̀ ní ti pajápajá tó máa ń mú mi lọ́wọ́ àtẹsẹ̀. Ṣùgbọ́n irọ́ ló ń pa. Mi ò ní bá wọn kúkú ọ̀wọ́wọ́. Torí pé alágẹmọ yìí kún kékeré ó ṣe èèwọ̀.
Ọ̀rẹ́, ó jẹ́ gbẹnu ẹ̀ dákẹ́. Sọ̀rọ̀ fọ̀wá lélẹ́yìí àbí àárẹ̀ ara tó ń bá ọjà. Ṣé wọn ò gbọ́ nípa BNC capsule ni? Egbògi tó jẹ́ òun ní gbogbo èèyàn ń lò. Tó bá ń di pé ara ń ta ni, ara ń yán ni, ara ń já ni jẹ, nǹkan rìn tàbí bunijẹ káàkiri ara, tàbí pajápajá tó ń múni lọ́wọ́ àtẹsẹ̀. BNC capsule ó wà káàkiri ibi tí wọ́n ti ń ta ojúlówó oògùn jákèjádò ìlú Ìbàdàn. BNC capsule wà ní Danax Pharmacy Adamasingba, Tanimola Pharmacy Òkè Àdó, Aslam Pharmacy Mọ́kọ́lá Roundabout, Boste Pharmacy Àpáta, Solution Pharmacy Agbeni. BNC capsule wà nílùú Ìsẹ́yìn, Ọ̀yọ́, Ìkirè, Ìwó, Ẹdẹ àti nílùú Ògbómọ̀ṣọ́ tàbí nọ́mbà 30 Adékọ̀yà House, Àǹfààní Road Roundabout, Ring Road, Ìbàdàn. Iléeṣẹ́ Tẹ̀mẹ́tayọ̀ Trado Medical Nigeria Limited ló ń ṣe BNC capsule jáde. Láti mọ gangan ibi tẹ́ ẹ ti lè rí BNC capsule rà ládùúgbò yín, ẹ pè 08103369434.
Èmi ọmọ yín náà ni o, Jọ̀lí Jàní. Mo wà níta báyìí láti lè mọ bí àwọn èèyàn ṣe ṣèdámọ̀ Maggi chicken flavour sí. Ó yá, ẹ sípẹ́ẹ̀lì celery.
SELARRIE, salary.
Ah, bọ̀dá mi, ẹ sì fẹ́ sọ sípẹ́ẹ̀lì náà di salary. Ó yá, lópin ìgbìyànjú, ẹ sípẹ́ẹ̀lì turmeric.
TURMERIC, turmeric.
Ẹ káre, pálí ohun ìsebẹ̀ Maggi chicken flavour kan fún yín.
Ohun ìsebẹ̀ Maggi chicken flavour pẹ̀lú èròjà àlùbọ́sà, sẹ́lẹ̀rì àti ataalẹ̀ pupa, olùyípadà ayọ̀.
At West Midlands Open University, we are making education affordable, flexible, and within your reach. Admission is ongoing, and now you can begin your journey with as little as 2,500 naira per course unit. Choose from world-class degree programs such as information systems, computer science, cybersecurity, business administration, finance, public administration, marketing, economics, accounting, human resource management, mass communication, and educational management. Whether you're a fresh secondary school leaver, a direct entry candidate, or converting from HND to university degree, WMOU makes it easier. Visit us in Lagos at number 1A Oba Akran Avenue, Ikeja, in Ibadan, at White House at Dewumi Street, Felele, or in Abeokuta at DOTS ICT Institute of Technology, 52 Ijemagbadu Road. Apply now at www.westmidlands.edu.ng or call 0704 700 0167. Follow us on social media at WMOU Nigeria, West Midlands Open University. Possibilities beyond imagination.
CCC Living Water Parish ló ń pè yín o.
Everlasting upliftment. Ìgbẹ́dídé àìlópin làkórí ìkórí àgbà. The CCC Living Water Party. Six adult harvest and thanksgiving. Májàmú ìpè SBJ Ọ̀ṣọ́fà. Láyé Prọfẹ̀tà Akíọ́lá Gbẹ̀ngà Moses ó ṣẹlẹ̀. Ó fẹ́ gbé àwọn ènìyàn Sókè o. Bẹ́ẹ̀ látọjọ́ Monday 22nd June nínú ìsọjí láago 5 ìrọ̀lẹ́. Touch me, O Lord. Láàárọ̀ Tuesday pẹ̀lú sọjí ìrọ̀lẹ́. Ìpàdé àdúrà láàárọ̀ Wednesday pẹ̀lú ìsọjí ìrọ̀lẹ́. Ìdánilẹ́kọ̀ọ́ pẹ̀lú ìṣọ́nà. Lọ́jọ́ Thursday, night of everlasting upliftment. Pẹ̀lú ìyìn ní lọ́jọ́ Friday 26. Ọjọ́ Sunday 28 June. Aago 10 òwúrọ̀. Ní ìdúpẹ́ ìkórè pẹ̀lú FSC. Ọ̀pọ̀rọ̀ ṣọlọ́run ló ń bọ̀ o. Àwọn olórin ẹ̀mí Mẹ́ga Náírà. Jídé Àjọgbàjẹ́. Elizabeth Ayeju. Abẹ́fọ̀kà Mr Music. Queen Anderson. Pẹ̀lúmi MP3. Wòlíì Akíọ́lá Gbẹ̀ngà Moses ó ṣẹlẹ̀. Wọ́n máa súre. Gbogbo ẹ̀ nínú ìjọ CCC Living Water Parish. Off Akala Expressway Ẹlẹ́bùrọ̀. Zone 5 tó ọbẹ̀ sí Olúyọ̀lé Extension Ìbàdàn. Ìkórè àgbà tọdún yìí. Ìwọ ló máa sọ̀rọ̀ ẹ̀rí ẹ̀.
Ọlọ́run ìjà apọ́sítélì ti Kristi ó ń pe gbogbo ènìyàn sínú ìṣòro alágbára ńlá, ìṣòro arógúngbógunmi. Ẹ̀kan lóṣù lóníṣẹ́ àrà máa ń ṣiṣẹ́ ìyanu rẹ̀ fún odidi ọjọ́ 3 gbáko nínú ìṣòro arógúngbógunmi. Ògùn ọ̀sẹ̀ ìdí ajá nígbà tí Ọlọ́run bá ń lo ikọ̀ rẹ̀ wòlíì Richard Adébáyọ̀ Kọ́láwọlé, ajínrere gbogbogbò fún ìjọ apọ́sítélì ti Kristi àti ọ̀pọ̀ ránṣẹ́ Ọlọ́run mìíràn. Tóṣù yìí tún ti kò.
Wednesday, Thursday àti Friday ọ̀sẹ̀ yìí ní ìṣòro arógbógunmi yìí máa wáyé.
Ọ̀pọ̀ ránṣẹ́ Ọlọ́run lọ́lọ́run yóò lò nínú orin ìwàásù àti àdúrà gbáǹkọ́gbì nínú ilé ìjọsìn wa ní CAC Arógúngbógunmi DCC 18, Fẹ́ràn Jésù bus stop, Olómi Olúndé Academy nìbàdàn. Agogo 11 nìṣòro máa ń bẹ̀rẹ̀ láti ibikíbi. Ẹ wọkọ̀ dé Olómi, ẹgbẹ́ ọ̀kadà tó ń lọ sí Olúndé, ẹ sọ̀kalẹ̀ ní Fẹ́ràn Jésù bus stop, ìyànà Arógúngbógunmi lẹ́dẹ̀ yẹn o.
Bàbá wòlíì àti màmá wòlíì Richard Christiana Kọ́láwọlé JP ní ó máa gba gbogbo ènìyàn lálejò. Fún ìbéèrè tàbí àlàyé, 080
38266459. Jésù ló ń jẹ́ Arógúngbógunmi.
Áńgẹ́lì tó ń pèrè dà o.
Lagelu FM 96.7.
Ẹ̀dọ̀kí ìròyìn.
Tó akínyín káàbọ̀ padà, ẹ̀dọ̀ kí ìròyìn ń tẹ̀ ẹ́ síwájú. Ìkànnì Lágẹ̀lú 96.7 FM nífẹ̀lẹ́lẹ̀ ńbàdàn náà lakalẹ̀ sí o. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lórí Facebook, Lágẹ̀lú FM 96.7. Bẹ́ẹ̀ ṣe ń wò ní ẹ bá wa pín kó kárí gbogbo àwọn èèyàn. Ó yà wọ̀, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí mú láti inú ìròyìn yìí tí ń bẹ lọ́wọ́ mi o. Wọ́n pé nítorí onírúurú iṣẹ́ olóore èyí tó ti ń ṣe, tó ń ti ṣe lẹ́yinjú àánú àti àwọn ipa ribiribi tó ti kó lójúnà àti lè jẹ́ kí ìhìnrere ti ẹ̀sìn Islam kó gbalé gboko gba gbogbo ayé. Wọ́n ní gbogbo àwọn èèyàn láwùjọ Islam òní wọ́n ti wá wo ìyá àdínì ti ilẹ̀ Yorùbá, Alhaja Shekinat Adépéjú Adékọ́lá, tí wọ́n sì fi àmì ẹ̀yẹ alágbára kàṣàgbò àbáyé tí wọ́n fi dá lọ́lá. Eléyùn òun náà ni àmì ẹ̀yẹ ẹni tó jẹ́ pé ó tayọ nínú ṣíṣiṣẹ́ olóore lójúnà àti jẹ́ kí ìtẹ̀síwájú kó dé bá ẹ̀sìn Islam fún ti ọdún yìí, Distinguished Dawa Personality of the Year ó ní wọ́n pe àmì ẹ̀yẹ ọ̀hún. Wọ́n pe àmì ẹ̀yẹ yìí eléyìí tọ́tọ́ tó sì yẹ fún Alhaja Adékọ́lá, òun náà ni ẹgbẹ́ àwọn ọ̀dọ́ ti ẹlẹ́sìn Islam nílẹ̀ yìí, NACOMYO, ó ní wọ́n gbélé ìyá wa ọ̀hún lọ́wọ́ ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò eléyìí tí wọ́n ṣe ìwọ́de ti ọdún tuntun ti Islam ti Hijra 1448 èyí tí a ṣẹ̀ṣẹ̀ wọnú ẹ̀ yìí ó tí wọ́n ṣe ní inú Adámàsìngbà eyín nílé kan Salami Sporting Complex nílẹ̀ Ìbàdàn, níbi tí ìyá ọ̀hún tí wọ́n ti wá ń sọ̀rọ̀ nínú ẹ̀rín ọlá àti iyì tó ń ti ìwúrí alágbára. Òun náà ni Alhaja Adékọ́lá ló ti sọ̀rọ̀ tó sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bó ṣe jẹ́ wípé Ọlọ́run mọ̀ọ́mọ̀ ó sa òun lẹ́sà, ó dá òun láti rí wípé gbogbo nǹkan tó bá ti ní í ṣe pẹ̀lú ìwà ọmọnìyàn àti ọmọlúàbí láwùjọ tó ń ti gbígbéni sókè nínú ìrìn àjò ẹ̀mí àti tẹ̀sìn, ó máa jẹ́ èyí tí Ọlọ́run máa ràn òun lọ́wọ́ láti dá sí o. Ó sì pé Ọlọ́run náà ló pé kóun ó wà lára àwọn olùrànlọ́wọ́ ìpín àwọn èèyàn, pàápàá jùlọ àwọn ọmọ aláìníyàá, aláìní bàbá àti àwọn èèyàn tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó fún láwùjọ lẹ̀ yìí. Alhaja Adékọ́lá kò ṣàìwá ṣe àtẹnumọ́ rẹ̀ wípé òun nífẹ̀ẹ́ ni o, bẹ́ẹ̀ lòun ò sì ní yẹsẹ̀ kúrò nínú ìfẹ́ láti máa jẹ́ ìwúrí Fún àwọn ìran eléyìí tí wọ́n ń bọ̀ lẹ́yìn oníbẹ̀ lòun ó sì mọ rí i pé òun tún tẹpẹlẹ mọ́ kí kópa ribiribi nínú ṣíṣiṣẹ́ olóore sójú ọ̀nà ẹ̀sìn Islam àti àwọn ọ̀rọ̀ míì tó bá ti jẹ mọ́ ti ẹ̀sìn Islam lápapọ̀. Ìyá àdínní ilẹ̀ Yorùbá ọ̀hún ló wá dúpẹ́ o lọ́wọ́ ẹgbẹ́ ọ̀dọ́ ti ẹlẹ́sìn mùsùlùmí àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, NACOMYO, fún àmì ẹ̀yẹ eléyìí tí wọ́n fi dá lọ́lá, pẹ̀lú àfikún wípé èyí tí wọ́n tún ṣe yìí yóò tún ran òun lọ́wọ́, yóò ru òun sókè láti tún ṣe bẹbẹ yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún ẹ̀sìn Islam àti ṣiṣẹ́ sin ọmọnìyàn. Alájà kò ṣàìtún wá dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ àpapọ̀ àwọn obìnrin ti ẹlẹ́sìn Islam káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí Form One ní ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, lábẹ́ ìdarí ti ẹni tí í ṣe àmìíra wọn, Ọ̀mọ̀wé Latifat Dairo. Bẹ́ẹ̀ ló dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀ o mọ̀lẹ́bí Adékọ́lá, ó dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀rẹ́ àti àwọn tí wọ́n jẹ́ Afẹ́nifẹ́re. Bẹ́ẹ̀ ló ṣe ládùúà fún kó wá wọn o wípé kí Ọlọ́run Elédùmarè kó san ẹ̀san olóore fún wọn fún àtìlẹ́yìn gbogbo ìgbà eléyìí tí wọ́n máa ṣe é fún. Ẹni tí ó wá jẹ́ alákòóso fún ẹgbẹ́ NACOMYO ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Alhaji Daoud Afọlábí, ó ní ó sọ ọ́ di mímọ̀ wípé Alhaja Adékọ́lá ń lọ jẹ́ wípé ara àwọn iṣẹ́ olóore eléyìí tí wọ́n rí tí ti ń ṣe ńlọ́fà tí wọ́n fi fi àmì ẹ̀yẹ ọ̀hún dá lọ́lá, pàápàá jùlọ láti mọ rírì ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ẹlẹ́yinjú àánú tó ti ṣe lórí ọ̀rọ̀ ìdàgbàsókè àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn Islam káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ òun náà ni ẹni ọ̀hún eléyìí tó jẹ́ èèkàn oníwàásí níbi ọ̀rọ̀ tó bá ti jẹmọ́ ti ẹ̀sìn Islam, Ọ̀mọ̀wé Daoud Àmọ̀wọ́ Alága, ó ní wọ́n wá sọ̀rọ̀ wípé Alájà Adékọ́lá ló jẹ́ pé ó ti fi ọ̀pọ̀lọpọ̀ gbà jẹ́ aláàánú fún ọ̀pọ̀lọpọ̀ àwọn lájọ-lájọ tí wọ́n jẹ́ ti ẹlẹ́sìn Islam àti àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jẹ́ mùsùlùmí, bẹ̀rẹ̀ láti nǹkan bí ọdún 1970 sókè ó ní wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ rere yìí. Bàbá ni wọ́n wá mú wá sí ìrántí wípé àwọn sì rántí dáadáa wípé lóṣooṣù làwọn máa ń gba ẹ̀bùn owó látọ̀dọ̀ Alájà Adékọ́lá látìgbà táwọn ti wà ní ilé ẹ̀kọ́ fáfitì tí àwọn wà ní ìpele kejì, 200 level nígbà náà, títí tí àwọn fi ka ìwé parí. Ọ̀mọ̀wé Àmọ̀wò Alága wọ́n wá ṣe àdúà sí Ọlọ́run Allah wípé kọ́dàkùn kó fún màmá ọ̀hún, Alájà Adékọ́lá, ní ìlera pípé àti ẹ̀mí gígùn kí wọ́n fi lè tẹ̀síwájú nínú iṣẹ́ olóore wọn. Bẹ́ẹ̀ ni wọ́n sì béèrè fún pé kí Ọlọ́run Elédùmarè kó foríjìn ọkọ wọn tó ti di olóògbé báyìí, onídàájọ́ Nurudeen Adékọ́lá, pé kí wọ́n ó lè rí oore tó pọ̀ níwájú Ọlọ́run aláọ̀rọ̀ bí.
Èèkàn kùgbù nínú ẹgbẹ́ òṣèlú, pàápàá jùlọ nínú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́, Ọlálẹ́kan Ayọ̀rìndé lọ́mọ̀ tí ké sí gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́ pé ẹ jẹ́ á gba àlàáfíà láàyè o. Àlàáfíà nìkan ṣoṣo ní ò lè lọ òkò pẹ́ǹtùká sínú ẹgbẹ́ tàbí sí ọmọ ẹgbẹ́ òṣèlú kankan, torí pé ẹgbẹ́ òṣèlú ọ̀hún ó ju ẹnì kọ̀ọ̀kan lọ o. Ó ṣe lálàyé pé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, nípínlẹ̀ Ọ̀yọ́, àwọn náà wà lára àwọn ẹgbẹ́sẹ̀ tó ti ń palẹ̀ mọ́ o fún ètò ìdìbò gbogbogbò tó ń bọ̀ lọ́nà lọ́dún 2027. Ó wá ń ké sí gbogbo àwọn tí wọ́n jẹ́ adarí, gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú pátápátá, àwọn alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú APC, àwọn olùdíje níbi ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú APC tó kọjá lọ, wípé ẹ ṣe sùúrù, ẹ jẹ́ gba àlàáfíà láàyè o, kí ẹgbẹ́ òṣèlú ọ̀hún kó lè bá àrọ́wọ́ mú níbi ètò ìdìbò gbogbogbò tó ń bọ̀, ìyẹn láìpẹ́ láì jìnnà nípínlẹ̀ Ọ̀yọ́ o. Ó ní lóòótọ́ ọ̀rọ̀ yíyan olùdíje nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún ó lè fẹ́ fa lọ́bọ̀lọ́bọ̀, ṣùgbọ́n ó yé àwọn, ọ̀rọ̀ sì yé gbogbo àwọn, torí ọmọ ẹgbẹ́ làwọn, ẹnikẹ́ni ò sì lè tóbi ju ẹgbẹ́ òṣèlú eléyìí tó pọ̀ àwọn kalẹ̀ lọ o. Kí kálukú ẹ sì mẹ̀dọ̀, ẹ jẹ́ mọ̀ tá à ń ṣe o, ẹ jẹ́ gba àlàáfíà láàyè láàrin ara wa o, ká sì jẹ́ wípé ẹgbẹ́ òṣèlú APC ni ó kọ́kọ́ jẹ́ àkọ́kọ́ nínú gbogbo nǹkan tá a bá ń ṣe. Wọ́n ní gbogbo ọ̀nà láti rí i pé ẹgbẹ́ òṣèlú ọ̀hún ìdàgbàsókè bá nípínlẹ̀ Ọ̀yọ́ ló yẹ kí kálukú Kákógbá rẹ̀ lání o. Ó ní ọ̀rọ̀ òṣèlú kò gbọ́dọ̀ tú àwọn ká, kò gbọ́dọ̀ ti pẹ́ ǹtúká o mọ́ gbogbo àwọn lọ́wọ́ lásìkò tá a wà yìí o. Ọlálékan Ayọ̀rìndé ó máa ń sọ̀rọ̀ tẹ̀sí ọwọ́ iwájú wípé gbogbo àwọn gbọ́dọ̀ rí i pé ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́ kò wó gbá o. Ẹ jẹ́ á parapọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ á fi àyè gba ìfikùnlukùn, ìfi oríkorí bóòlì ọ̀nà àbáyọ sí ìlọsíwájú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́. Ó ní ojúṣe gbogbo àwọn ni o láti wà níṣọ̀kan o, gẹ́gẹ́ bí òṣùṣù ọwọ̀ tí í ṣe àmì ẹgbẹ́ òṣèlú APC, torí òṣùṣù ọwọ̀ bí èyí ò bá yọ ọ́ kì í túká o. Kò yẹ káwọn túká lásìkò tí a wà yìí o. Ó ní ẹ̀ tún wá gbọ́, ẹ dákun ní máa sọ àwọn ọ̀rọ̀ àlùfàǹsá, ọ̀rọ̀ tí ò bá kùn gbé, ọ̀rọ̀ tí ò yẹ ká máa sọ jáde nígboro ẹnu ẹnu, ẹja fi òpin sí i káyé máa sọ ọ́, torí pé ìgbàgbọ́ tí àwọn ní sínú ẹgbẹ́ òṣèlú APC, àwọn mọ̀ pé dídùn lọ́sàn yóò so nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà bí ògo ti ń jẹ tẹ̀lẹ́dùmarè. Ó yá kí gbogbo àwọn káfóhùn ṣọ̀kan o, káfàyè gba ìfikùnlukùn o, kí kálukú jókòó ní rẹ́múrẹ́mú bí tí kálukú bàtà bá ti ń ta wá lásẹ̀, kí kálukú láǹfààní láti sọ jáde, kí wọ́n sì mọ bí wọ́n ṣe bu òróró ìtura sí i. Kò lè ṣe kí àwọn ìdàrúdàpọ̀ pínpínpín kó má wáyé ní nínú ẹgbẹ́ òṣèlú kan. Tó bá ti wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ á tún pera wa, ká jókòó, ká jọ sọ lásọyé pọ̀, ká jọ mọ ọ̀nà àbáyọ tí ẹgbẹ́ òṣèlú ọ̀hún yóò fi ní ìtẹ̀síwájú, tí ò fi ní sí ìdàrúdàpọ̀ ńbẹ̀ bíi ti wù kó mọ. Wọ́n ní bí gbogbo wa bá wà níṣọ̀kan, kò ní í sí pẹ̀ǹtùká láàrin wọn, kò ní sí àyè fún ẹnikẹ́ni láti wọlé ní kọ̀rọ̀, láti wọlé ní gbangba, láti wọlé lẹ́gbẹ̀ẹ́ sí àwọn lára. Wọ́n ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ó yí ẹnì kọ̀ọ̀kan, ṣùgbọ́n ohun tá a lè fi ṣẹ́gun nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, èyí tí Ọlálékan Ayọ̀délé Ayọ̀rìndé tó ń láǹfààní àti máa sọ síta, ó ní pé bí ìṣọ̀kan bá wà, àlàáfíà yóò jọba. Ibi tí ìṣọ̀kan bá wà, ìlọsíwájú yóò wà ńbẹ̀. Ibi tí ìṣọ̀kan bá wà, ìtẹ̀síwájú aláìlẹ́gbẹ́ yóò wà ńbẹ̀. Náà ló ń ṣe ń pe ẹnìkọ̀ọ̀kan o tí wọ́n jẹ́ àwọn àgbààgbà, yálà inú ń bí wa àbínú òbí wa ni, gbogbo ọmọ ẹgbẹ́ lápapọ̀, gbogbo àwọn alátìlẹyìn fún ẹgbẹ́ òṣèlú APC, gbogbo àwọn olùdíje eléyìí tí kálukú ti lọ rèé mórímù, ẹ bóde o, ẹ jẹ́ kí kálukú ó jókòó, kí á fi kùlùkù o, ká sọ̀rọ̀ nípa àṣeyọrí ẹgbẹ́ òṣèlú APC. Ọlálékan Ayọ̀rìndé ló ṣàlàyé ọ̀rọ̀ síta.
Alákòóso ìjọba àpapọ̀ èyí tó ń mójútó iléeṣẹ́ ìjọba ilẹ̀ yìí tó ń rí sí ọ̀rọ̀ pinre búure, Federal Character Commission Commissioner eléyìí tó jẹ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọmọọba Ayọ̀dèjì Abbas Alẹ́sìnlọ́yẹ̀, òun ló mọ̀ ti sọ di mímọ̀ pé ó jẹ́ ìbànújẹ́ ọkàn fóun o lórí bó ṣe jẹ́ wípé iye àwọn tí wọ́n jẹ́ olùkópa tí wọ́n fìfẹ́ hàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti darapọ̀ mọ́ ọ̀rọ̀ ti ìgbanisíṣẹ́ iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà, Nigerian Army, èyí tí wọ́n fẹ́ ṣe àyẹ̀wò fún wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ọmọ kéré jọjọ o, pàápàá jùlọ bó ṣe jẹ́ pé àwọn èèyàn tó jáde wọn ò tó nǹkan. Nígbà tí ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn tí ó lọ rèé ṣe àmójútó bí ètò ọ̀hún ṣe lọ, eléyìí tí ó wáyé ní iléeṣẹ́ ti ọmọ ogun Ọ̀wọ́ Kejì, Second Mechanized Division ti Adékúnlé Fájuyì Military Cantonment eléyìí tó wà nílẹ̀ Ìbàdàn, ó ní ọmọọba Alẹ́sìnlọ́yẹ́ ló ti kòrò ojú sí bó ṣe sọ ọ́ di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn eléyìí tí wọ́n fi orúkọ sílẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, wọn ò ní ìkọbi ara sí tọ́ da, àti pé ọwọ́ ẹ̀rẹ̀ hẹ́ẹ̀hẹ́ àti ẹ̀ha kọ̀ọ̀kan mi ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn ó ní wọ́n kọ̀ sí ètò ìgbanisíṣẹ́ ológun náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, ó ní láàrin àwọn tí wọ́n fi ìfẹ́ hàn pé àwọn fẹ́ darapọ̀ mọ́ iṣẹ́ ọmọ ogun tí wọ́n lọ bíi 941, 941 candidates, tó tiẹ̀ jẹ́ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó kéré jọjọ fún ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní àwọn tí wọ́n wá padà wá rókọ wọn tẹ̀ jáde fún àyẹ̀wò, ó ní wọn ò ju àwọn 472 lọ o, 472 ní wọ́n padà wá síbi àyẹ̀wò nínú àwọn eléyìí tí ó jẹ́ pé orúkọ wọn bẹ́ńtà tẹ́lẹ̀ tó jẹ́ 941 tí ò wulẹ̀ tó nǹkan kan tẹ́lẹ̀. Kọmíṣánná ọ̀hún ó ní ó wá fún àwọn èèyàn tí wọ́n ti fi orúkọ sílẹ̀ àti àwọn tí wọ́n ti lọ́ọ́ rí ṣe àyẹ̀wò ọ̀hún Wípé àwọn tó bá dàbí ẹni pé láwọn apá àbìkan wọ́n nílò láti ṣe àtúnṣe lórí àwọn ìwé eléyìí tí wọ́n kó lọ́wọ́, tàbí ó jẹ́ wípé nǹkan kankan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí wọ́n ti tọ́ka sí pé kí wọ́n ó tètè lọ rèé ṣiṣẹ́ lé lórí, ó ní kí wọ́n rí o pé wọ́n gbé ìgbésẹ̀ kánmọ́kíá lórí ẹ̀ kí àwọn náà lè bọ́ síbi tí àwọn akin ẹgbẹ́ wọn wà lásìkò yìí o. Ó wá rọ̀ wọ́n wípé irú àwọn èèyàn bẹ́ẹ̀ kí wọ́n yá tètè lọ́ọ̀rẹ́ fi oríkorí pẹ̀lú àwọn òbí wọn àti àwọn alágbàtọ́ wọn o, lójú náà àti lè jẹ́ kí wọ́n rí ojúlówó àwọn ìwé eléyìí tí ó jẹ́ pé bóyá ó ní ṣe pẹ̀lú ìwé èsì ìdánwò wọn ti ọjọ́ òbí wọn àti àwọn nǹkan míì. Ó sọ ọ́ di mímọ̀ bí ọ̀pọ̀lọpọ̀ lára àwọn tí wọ́n jẹ́ olùkópa wọ̀nyí ni wọ́n lọ síbi àyẹ̀wò yìí tó jẹ́ wípé wọn ò kó àwọn ìwé tó tó iye tí wọ́n ní kí wọ́n ó kó lọ́wọ́lọ́wọ́, tàbí kí ẹlòmíì kókó eléyìí tí kì í ṣe ojúdá lọ́wọ́. Alẹ́sìnlọ́yẹ́ kò ṣàìwá sọ ọ́ di mímọ̀ pé àwọn tí wọ́n lé ní ìdajì àwọn èèyàn tí orúkọ wọn ti jáde ni wọ́n kùnà láti lè kó àwọn ojúlówó ìwé ẹ̀rí àti àwọn ìwé míì tí wọ́n béèrè lọ́wọ́ wọn lọ́wọ́ wọn níbẹ̀. Ó ní àwọn nǹkan míì tó sì jẹ́ wípé ó jẹ́ àṣìṣe ó wà nínú àwọn ìwé tí ẹlòmíì ní lọ́wọ́ tó jẹ́ wípé ó nílò kí wọ́n lọ rí ṣe àtúnṣe sí. Ó wá fi ìkìlọ̀ léde o pé ẹni tó bá ti kọ̀ láti kó àwọn ìwé tó ṣe kókó ṣe kókó tó sì jẹ́ ojúlówó rẹ̀ original lọ́wọ́, wọ́n ní ó ṣeé ṣe kí irú ẹni bẹ́ẹ̀ ó má láǹfààní láti kópa níbi ètò ọ̀hún o, nítorí pé kò fi ẹ̀rí mọ́ jẹ́mi tó kalẹ̀ níbi àyẹ̀wò náà. Ó wá tún tẹ̀ síwájú láti máa rọ àwọn orí adé, àwọn adarí ẹ̀sìn, àwọn alága ìjọba àbílẹ̀ àti gbogbo àwọn èèyàn tọ́rọ̀ kàn ní àwùjọ kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pé kí wọ́n máa dákun o, máa bá wọn fi ọ̀rọ̀ yìí tó gbogbo àwọn èèyàn létí ní gbogbo àyíká àti agbègbè wọn, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìgbanisíṣẹ́, kó lè jẹ́ pé àwọn èèyàn tó wà lẹ́sẹ̀ kùkú àwọn náà ó gbọ́ nípa ẹ̀, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ àti àwọn oríṣiríṣi àwọn iṣẹ́ míì eléyìí tí àǹfààní rẹ̀ ó sílẹ̀ fún àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, kó má bàa jẹ́ wípé àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọn ò ní mọ̀ rí àǹfààní àwọn ìgbanisíṣẹ́ eléyìí tó ṣe pàtàkì báyìí jẹ́ nígbà tó bá tásìkò. Ẹ̀wẹ̀, ó wá rọ gbogbo àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ pé káwọn náà kí wọ́n ti máa múra lẹ̀ de àǹfààní tó wù kó dé o, pàápàá jùlọ káwọn náà ó sì lo àǹfààní irú iṣẹ́ eléyìí tó bá ti jẹ́ ti ìgbanisíṣẹ́, pàápàá bóyá ti iléeṣẹ́ ológun, bóyá ti iléeṣẹ́ afarajọ ológun, bóyá ti iléeṣẹ́ ọlọ́pàá àbí àwọn iṣẹ́ míì, nípa pé kí àwọn náà rí pé gbogbo ẹ̀ka ẹ̀ka tó bá ti yẹ káwọn ó kópa ó ní àwọn ti kópa bó ti tọ́ àti bó ti yẹ, kó má bàa jẹ́ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní ní àǹfààní tó yẹ láàrin àwọn ìpínlẹ̀ yòókù.
Ìdàgbàsókè ohun ìlọsíwájú orílẹ̀-èdè ó ń bẹ lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè, bẹ́ẹ̀ wọn ò sì gbọ́dọ̀ dágunlá sójúṣe wọn. Èyí ló mú kí Mr Solutions 2027, Olóyè Adégbòyèga Taofik Adégòkè FCA, ààrẹ ẹgbẹ́ ọmọ Balógun ilẹ̀ Ìbàdàn, máa sọ fún gbogbo àwọn èèyàn wa ní gbogbo ẹkùn ìdìbò tó wà nípìnlẹ̀ Ọ̀yọ́, Ìbàdàn ilé àtòkò, Ìbàràpá méjèèje, Ọ̀yọ́ Aláàfin, Ògbómọ̀ṣọ́ Ajílété, Òkè Ògùn kìíní kejì pé káàdì ìdìbò yín lágbára yín láti yan ẹni tó wù yín sípò. Ǹjẹ́ ìwọ ṣẹ̀ṣẹ̀ pọmọ ọdún 18, ó sọ káàdì ìdìbò rẹ nù, ó ṣípò padà kúrò níbi tó ń gbé, àbí ìwọ ti forúkọ sílẹ̀ ṣùgbọ́n tó o ti gba káàdì rẹ? Kò sí wàhálà, kàn sí ọ́fíìsì àjọ elétò ìdìbò INEC tó wà níjọba àbílẹ̀ rẹ fún èyíkéyìí ohun tó fẹ́ ṣe nípa káàdì ìdìbò alálòpẹ́ PVC rẹ, nítorí káàdì ìdìbò yìí PVC nìkan lágbára tó o ní láti yan olórí tó wù ọ́ nípínlẹ̀ àti orílẹ̀-èdè yìí. Mr Solutions 2027, Olóyè Adégbòyèga Taofik Adégòkè FCA, ààrẹ ẹgbẹ́ ọmọ Balógun ilẹ̀ Ìbàdàn ló ní káàdì ìdìbò yín lágbára tẹ́ ẹ ní.
Lagelu FM 96.7.
Ẹ káàbọ̀ padà.
Ayo
Ẹ̀dọ̀ kí ìròyìn sì ń tẹ̀ sí ọwájú ìkànnì Lágelúrè 96.7 FM, òkè tó ga ju òkè lọ, ẹ̀sìn ò sì gbọ́dọ̀ kọ́rí àsárelé. Ẹ má wàá gbàgbé pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa, ẹ má wá kétékété ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook ti Lágelú, tẹ́ bá ti tẹ̀ sójú ẹ̀ bó ṣe ń lọ nísẹ̀rẹ̀rẹ̀ àti níwẹ̀rẹ̀ nínú kúlù gbóhùnsáfẹ́fẹ́ tá a wà lẹ́yìn náà mọ lóore ọ̀fẹ́ àti àǹfààní láti máa rí o. Iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà sọ̀rọ̀ sókè lọ́jọ́ Ajé Monde lánàá o, pẹ̀lú ìfi ọwọ́ ìdánilójú ọ̀rọ̀ sọ̀yà wípé ní kò pẹ́ kò jìnnà yìí, gbogbo àwọn tí àwọn amòòkùnṣìkà ajínigbé agbébọn tí wọ́n jí kó níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́, ìyún àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn, ni wọn ò ní pẹ́ padà dé tí wọn ó láǹfààní àti gbà wọ́n kalẹ̀ o. Ẹni tí í ṣe igbákejì ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá DIG fún ẹkùn gúúsù ìwọ̀ oòrùn, Ìyẹn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Adégòkè Fáyọ̀adé ló yọjú ọ̀rọ̀ ẹ̀ síta lásìkò àbẹ̀wò ẹnu iṣẹ́ eléyìí tó ṣe sí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó. DIG Fáyọ̀adé ló ṣàlàyé pé iṣẹ́ ti ń bẹ lọ́nà rẹpẹtẹ ní pẹrẹu eléyìí tí yóò mú iléeṣẹ́ ọlọ́pàá gba àwọn ọlọ́pàá tí ń lọ bíi 40,000 níye kún àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí o, láti jẹ́ kí ètò ààbò kó túbọ̀ mú yányán sí i ní tìbútòrò orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ló ṣàlàyé fún ikọ̀ oníròyìn lásìkò tí wọ́n gbé rọ̀rọ̀ gẹ̀dẹ̀ sí lẹ́nu àbẹ̀wò rẹ̀ sí iléeṣẹ́ ọlọ́pàá tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó níkẹjà. Nígbà tó ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ṣe é lálàyé wípé iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà mọ̀sùn wọ́n mọ̀ ń ṣiṣẹ́ takuntakun láti rí i pé wọ́n gba àwọn èèyàn ọ̀hún padà kúrò nínú igbó etí àwọn agbébọn tí wọ́n kó wọn lọ o. Ó sì ń ṣe é lálàyé tẹ̀síwájú pé ìjọba wọn ò sùn, bẹ́ẹ̀ ni wọn ò wo, wọ́n ń ṣiṣẹ́ takuntakun láti rí i pé iṣẹ́ ọ̀hún ó jọ, torí pé kì í ṣiṣẹ́ ẹnìkan. Ó pè fún iṣẹ́ àwọn òṣìṣẹ́ elétò ààbò àti àtìlẹ́yìn ìjọba lórílẹ̀‐èdè láti rí i pé gbogbo nǹkan ó bọ́ sípò bó ṣe yẹ kó yẹ. Wọ́n ní gbogbo rẹ̀ náà ni àwọn ìjọba náà ti ń láǹfààní láti ṣe. Gbogbo ibi tó bá sì yẹ kí iléeṣẹ́ ọlọ́pàá náà dúró sí gẹ́gẹ́ bí òṣìṣẹ́ elétò ààbò, gbogbo ẹ̀ náà ni wọ́n ti ń ṣiṣẹ́ takuntakun lé lórí o. Wọ́n ní iṣẹ́ yìí kì í wá ṣe iṣẹ́ àfojúse lásán, pẹ̀lú ìmọ̀ ìjìnlẹ̀ ayélujára ti ìtàkùn àgbáyé náà ni wọ́n fi ń ṣe gbogbo ẹ̀, pẹ̀lú àtìlẹ́yìn gbogbo àwọn òṣìṣẹ́ elétò ààbò tó kù náà ló mú kí iléeṣẹ́ ọlọ́pàá rí ti mọ̀ dájú pé gbogbo iṣẹ́ táwọn ń ṣe yóò yọrí sí rere ní kò pẹ́ kò jìnnà yìí. Ó wá ń sọ dájú pé gbogbo àwọn tí wọ́n wà lẹ́nu ìdígunjalè, àwọn tí wọ́n wà tán kóra wọn sínú ikọ̀ ọmọ ẹgbẹ́ òkùnkùn tàbí àwọn ìwà ọ̀daràn míì eléyìí tí kálukú fi ń ṣe ayọ̀ọ́yọ̀, pàápàá jùlọ ní àwọn ẹkùn ìdìbò kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà eléyìí tó súnmọ́ ìpínlẹ̀ Èkó, pé kí kálukú já mi ń bẹ̀ o, torí pé àsìkò yìí kò gba pé èèyàn ń lọ́wọ́ nínú ìwà ọ̀daràn bíi ti wù kó mọ̀. Gbogbo ọ̀nà tí iléeṣẹ́ ọlọ́pàá lè gbà láti rí i dájú pé wọ́n kọ́ pin ọwọ́ àwọn èèyàn ń pa náà ni wọ́n ti ń sọ́nà rẹ̀. Ẹni tí ọwọ́ bá sì tẹ̀, ó ti dandan kó fi ẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Ẹni tí wàá ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, CP Tìjání Fatai, òun náà láǹfààní láti sọ̀rọ̀ pé àkọsílẹ̀ àwọn èèyàn tí wọ́n jẹ́ oníwọ̀ ọ̀daràn eléyìí tí ọwọ́ ti tẹ̀ nípínlẹ̀ Èkó látìgbà tóun ti gba iṣẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá, alámòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó, ó ní àwọn afurasí wọ́n ti lé ní 200, ó ń lọ bí 204, 204. Ó ní àwọn ohun ìjà alágbára tí wọ́n sì gbà lọ́wọ́ wọn, ó ní ó ti lé ní 60. Ó láwọn ọta ìbọn tí ọwọ́ ti bà ti láti ọwọ́ àwọn tí wọ́n jẹ́ ọ̀daràn yìí ó lé ní 600 dáadáa, tó jẹ́ pé ní tìbútòrò ìpínlẹ̀ Èkó náà ni ọwọ́ ti ta àwọn oníwọ̀ ọ̀daràn yìí o, tí wọ́n sì ń fi kálukú jófin, torí pé kálukú àwọn èèyàn tọ́wọ́ tẹ̀ gẹ́gẹ́ bí afurasí wọ́n sì wà lákàtà iléeṣẹ́ ọlọ́pàá.
Ẹ jẹ́ méyì náà ní pápápá nínú ìwé ìròyìn The Nation. Ilé ẹjọ́ gíga tí ó ń jókòó tó jẹ́ ti ìjọba àpapọ̀ nílùú Àbújá lánàá ni wọ́n pàṣẹ ò wípé kí ẹni tí ó jẹ́ olùdíje dupò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú African Action Congress, AAC, tó tún jẹ́ ẹni tó ní iléeṣẹ́ ìwé ìròyìn kan tí ń bẹ lórí ẹ̀rọ ayélujára, Ọmọyẹlé Sowore, kó di ẹni tí wọ́n fi sí àhámọ́ ọgbà ẹ̀wọ̀n ní Kùjé nílùú Àbújá. Nínú ìdájọ́ rẹ̀, onídàájọ́ Mohammed Umar òun ló pàṣẹ ò wípé kí wọ́n fi Sowore sínú àhámọ́ ọgbà ẹ̀wọ̀n títí dìgbà tí wọ́n fi jókòó lórí ìbéèrè tí ń béèrè pé kí wọ́n dá ẹjọ́ dúró, pàápàá jùlọ lórí ìgbésẹ̀ eléyìí tí wọ́n fi fẹ́ já òmìnira rẹ̀ gbà lọ́wọ́ rẹ̀ pàtì, àti bí wọ́n ṣe pé kí wọ́n fi òfin gbé kí eléyùn kó tó di wípé wọ́n yanjú ẹ̀ náà. Bẹ́ẹ̀ ó ní onídàájọ́ Umar ló wá tún da gbogbo àwọn ìbéèrè míì eléyìí tí Sowore tó gbé síwájú ilé ẹjọ́ nù, pàápàá nípa wípé kí adájọ́ tí ń gbọ́ ẹjọ́ òun kó di ẹni tí wọ́n ó yọ kúò lórí ẹjọ́ náà fi ẹlòmíì pààrọ̀ rẹ̀, pàápàá jùlọ lórí pé ó sọ pé irú ẹni bẹ́ẹ̀ ó ń ṣègbè lórí ẹjọ́ tó kan òun ọ̀hún. Onídàájọ́ yìí ló wá sún ẹjọ́ náà sí ọ̀la wípé ńgbà ó bá di ọ̀la o, àwọn máa gbọ́ ẹjọ́ náà, pàápàá jùlọ gbogbo eléyìí tí Sowore tó ti béèrè níwájú ilé ẹjọ́ nípasẹ̀ ẹni tó jẹ́ agbẹjọ́rò rẹ̀ tuntun, Adéyínká Olúmídé Fúsìkà, tó jẹ́ agbẹjọ́rò àgbà SAN. Ṣáájú kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ yìí ló jẹ́ pé wíwọlé tí Sowore ó wọlé sínú ilé ẹjọ́, ó wọlé tìlù tìfọn tariwo tariwo ni, nígbà tí àwọn ìkàn míì tí wọ́n jẹ́ alátìlẹyìn rẹ̀ tí wọ́n tẹ̀lé, tí wọ́n sì gbé àwọn pátákó pélébé pélébé lọ́wọ́ tí wọ́n kọ oríṣiríṣi àwọn nǹkan ẹ̀hónú sínú ẹ̀ lọ́wọ́ o.
Onídàájọ́ yìí ni ó sì ti gbé ìgbésẹ̀ láti pé òmìnira eléyìí tí wọ́n ti kọ́kọ́ fún Sowore tẹ́lẹ̀ pé kó máa ti lé jẹ́jọ́ wọ́n pé wọ́n ti já eléyìí gbà lábẹ́ òfin lọ́wọ́ rẹ̀, tí wọ́n sì kéde ní ọjọ́ 16 oṣù kẹfà pé gbogbo bí wọ́n bá ti rí Sowore kí wọ́n lọ rí fi kélé òfin gbé, nítorí pé ó kọ̀ láti wá fi ara hàn níwájú ilé ẹjọ́ láìsí sọ ìdí tí òfin ní wá sí ilé ẹjọ́, pàápàá jùlọ nípa pé bóyá kò tiẹ̀ kọ ìwé sí ilé ẹjọ́ kó sì béèrè wípé kí ilé ẹjọ́ kó bò ń sun ìjókòó ìgbẹ́jọ́ ọ̀hún síwájú nítorí ìdí kan àbó míì. Àìwá ṣe yìí òní ni àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀-èdè Nàìjíríà DSS ní eléyìí tó jẹ́ pé àwọn ni wọ́n fi ojú Sowore winá ẹjọ́ ni wọ́n kúkú wá gbé ìgbésẹ̀ wípé lórí ẹjọ́ eléyìí táwọn wọ́ Sowore wá sílé ẹjọ́ ọ̀hún kó lè yé àwọn èèyàn ohun táwọn ṣe wọ́ wá sílé ẹjọ́ lé lórí òun náà ni wípé ó pààrọ̀, ó sì ń sọ àwọn ẹ̀sùn eléyìí tí ò lè fìdí ẹ̀ múlẹ̀ nípa ààrẹ Bọ́lá Tinubu, pàápàá pẹ̀lú bó ṣe pé ààrẹ ilẹ̀ Nàìjíríà ní ọ̀daràn kírímìnà nínú ọ̀rọ̀ kan eléyìí tí wọ́n lọ́tẹ̀ jáde lójú òpó X àti Facebook eléyìí tó jẹ́ tiẹ̀ ńgbà náà.
Tó kò jẹ́bi tá a wá rí mọ́ fún ti àárọ̀ tòní. Ẹ má gbàgbé wípé tó bá di láago 12 náà ni ká fi ìpàdé sí lórí gúdúgbẹ̀ ìròyìn. Títílayọ̀ Akínṣọlá òun náà ni orúkọ tèmi, ẹ máa yáṣẹ́.
Olúwaṣínà Aláyọ̀ Ògo Èdè ọ̀fọ̀mọ́ àlesọ́fà lórúkọ tèmi. Eré àtayọ̀ látún fi pàdé, ó dìgbà.
Lágẹ̀lú nípínlẹ̀ Ọ̀yọ́, òkè gàdókè bàbá gbogbo ìròyìn àsìkò tó gbóná láǹgbèròdè, ètò tó mọ́ gbọ́ngbọ́n la fi tẹ̀yìn lọ́rùn. Lágẹ̀lú máa rẹ̀ o, Lágẹ̀lú máa rẹ̀ o, Lágẹ̀lú máa rẹ̀ o, Lágẹ̀lú máa rẹ̀ o.
Lágelú, òkè gàjòkè.